Àwọn kan máa láwọn ọlọmọ sábà, àwọn làwọn lágbára jù. Àwọn kan máa ní Ìtòkò ní champion. Àwọn máa jà ẹni lẹ́yìn ìjà ẹ̀ kò sọmọ. N kò jẹ́ pé àwọn ọmọ gbòòrò tí mo ṣe ní ò jẹ́ nkàwé járì. Èmi tí bàbá mi fẹ́ kí n lọ ṣe lọ́ọ̀yà, ó jẹ́ pé ọ̀tọ̀ ní tá à ń bá kiri. Wọ́n mọ̀ mí nínú school pé ọmọ gbòòrò, ọmọ ta gbogbo lúfà sínú school, àwa la yọ.
Kí lẹ fi ṣe?
A máa ń ta ni. Ọmọ kan wà lágbàdo, wọ́n ń pè ní Lúkú Ètè. Nígbà tí mo gba lórúkà, ó ga tó pò náà kó tó balẹ̀. Pásítọ̀ ló sùn sẹ́ẹ̀lì o. Ibẹ̀ ni mo ti rò pé ó dáa kéèyàn kó máa dáràn táṣìgbé bá ti wà.
Ẹ bàbá, ẹ tí ì sọ ìdí tí wọ́n fi ń pè ní Saheed Orítanná.
Orí mi ò tanná mọ́. Ṣẹ́ẹ̀dẹ̀ rí àwọn ọmọ Èkó, kò sílùú tán dé, wọ́n máa ń rí àwọn ọmọ ìlú táwọn lọ báyẹn bíi mugun. Àwọn ọmọ Abẹ́òkúta náà dẹ̀ rí orí wọn ń rùn. Mo ṣe ráwọn obìnrin mẹ́ta kan tán dé nìyẹn. Àwọn ọ̀rẹ́ ìyá mi mú tiẹ̀ ṣe bí àṣà àwọn àjọ̀nù ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílé kéwù. Ní tó bá fẹ́ ń bẹ̀ ló máa mú. Àwọn tó wá jálé aláyé yẹn, wọ́n padà pa ẹni yẹn sí orí bíríìjì Láfẹnwá yẹn. Jíǹsì aláyé yẹn ló wọ́n ń di ẹ̀. Jamiu Ṣẹ̀kẹ̀rẹ̀ mẹ́rẹ̀, gbogbo wọn ò kì í wojú mi torí gbogbo wọn ò gbàgbọ́ pé mi kì í ṣàmúrọ̀bà. Wọ́n mú ọmọ yẹn wá, ìyá bíyè kan mú wá láti owó díẹ̀ gbà. Ó bá ń ju blow, wọ́n ní bó ṣe ń ju blow láti ìjẹta rèé. Wọ́n ṣá orí ẹ̀ tí wá wọ́ sẹ́yìn báyìí.
Ah. Kò sẹ́ni tó sọ pé òun lòún ṣe bẹ́ẹ̀.
Ta ló wá ṣe é? Òun lámọ̀ kó fọ́gò mọ́yàn lórí.
Lórí.
Ẹni tó dẹ̀ fọ́gò mọ́ lórí ló mú lójúlẹ̀. Àmì nílùú Ìbà Gani kò ṣe fàṣẹun. Àwọn àgbààgbà kan lẹ̀ Yorùbá ló dá wàhálà lẹ̀ láàrin wọn. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà, àwọn OPC náà ń dóyàwó ara wọn ní mọ́ṣáláṣí gan, wọ́n ń dóra wọn lásàlátù, ní chọ́ọ̀chì wọ́n ń dóra wọn. Jésù rí nǹkan kan ṣe sí. Case kékeré kan ló gbé mi kó Ìbàdàn. Mo ń ṣe gbòòrò láti Ìbàdàn bọ̀ mí báwọn ṣe gbòòrò lóòrùn complete. Ọmọ gbòòrò kì í nawọ́. Ìdí tí ò gbọ́dọ̀ fi nawọ́ ni pé kò gbọ́dọ̀ jalè.
Ṣé nawọ́ yẹn?
Ó lè ní.
Olè náà sọ pé èèyàn nawọ́.
Ó lè ní.
Olè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ok.
Àwọn tí mo gbé báàgì tẹ̀lé nìbàdàn.
Ṣé ní Ìbàdàn tẹ́ ẹ sọ yẹn, ẹ sọmọ gbòòrò ń bẹ̀ náà ni?
N kò jẹ́ pé àwọn ọmọ gbòòrò tí mo ṣe ní ò jẹ́ nkàwé járì. Èmi tí bàbá mi fẹ́ kí n lọ ṣe lọ́ọ̀yà, ó jẹ́ pé ọ̀tọ̀ ní tá à ń bá kiri.
Kí lẹ̀ ń bá kiri?
Àwọn tá à ń gbé báàgì tẹ̀lé ní àwọn Kenwood, ọmọ àsùntà náà ń pè Kenwood.
Kenwood.
77, ọmọ Ọlákùlẹ́yìn.
Níbo làwọn tẹ́ ń sọ yìí wà?
Ìbàdàn náà wà. Kò sẹ́ni tí ò mọ 77 Ìbàdàn, kò sẹ́ni tí ò mọ Kenwood nìbàdàn. Àwọn ẹ̀ lè máa ń gbé báàgì tẹ̀lé torí mo fẹ́ràn ọmọ ọ̀ta. Wọ́n á máa ń tẹ̀lé wọn, kò jẹ́ kí n kàwé. Ṣùgbọ́n nígbà yẹn mi kì í fail.
Ẹ kì í fail.
Mi ì fail rí, mi ì fail rí, nítorí gbogbo èyí tí wọ́n fẹ́ ṣe nínú school táwa ò bá wọn ṣe yẹn, tó bá ti dé after school hours, a máa lọ gbé MacBook.
Kí ni MacBook?
Tán fi máa ń mark iye tó ní kálukú gbà.
Ẹ máa lọ gbé ti tàwọn tíṣà?
Àwa máa ń kọ́ fúnra wa ni. Mo lọ sí primary school, IDC school ńlọ́yọ̀ nìbàdàn.
Ìbàdàn. Báwo lẹ ṣe wá dé Ìbàdàn?
Jagunjagun ni bàbá mi, sọ́jà ni bàbá mi. Bàbá mi ló tẹ̀dó sí Ìbàdàn. Ó kọ́lé sí Ìbàdàn. Ìgbà táwa pọ̀ ọmọ ọdún kan àbọ̀nà gbé wa lọ Ìbàdàn.
Lọ bá wọn.
Àjọ ń gbé àfi wà nìbàdàn.
Lẹ fi dàgbà síbẹ̀.
A dàgbà sí Ìbàdàn, a lọ school Ìbàdàn, a lọ lé kéwú nìbàdàn. Mo lọ sí Elékòrò High School.
Ìyẹn ti secondary school nìyẹn.
Secondary school. 93 set ni mí, ṣùgbọ́n wọ́n mọ̀ mí nínú school pé ọmọ gbòòrò, ọmọ ta.
Ọmọ ta ni.
Wọn mi sínú àwọn tó ń sọ pé wọ́n mọ̀wé ní school bọ̀, nínú àwọn tó ń bẹ̀rù nínú iléèwé ni mí. Àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń ṣàṣì ń dápara bíi last year, gbogbo lúfà sínú school, àwa la yọ.
Kí lẹ fi ṣe?
A máa ń tà ní àwọn bàtà tán bá gbà lọ́wọ́ ẹ̀ tí ò wọ brown school sandal, àwa là ń tà.
Kí ló dé sẹ́yìn náà ń kó fún ni?
A máa lọ kó ni.
Níbi tí wọ́n bá kó sí, ẹ̀yin lẹ́ ń tà.
Tọ́.
Ẹ bàbá, ká sọ pé èwe ló ń ṣe yín ní gbogbo ìgbà yẹn, báwo lẹ ṣe wá dé ìta gangan tẹ́ fi dọ́mọ ta?
Ẹni tó kọ́ mi ń gbà yẹn, láti ìgbà tán ti kọ́ wa láti gbà yẹn, tá a ti ń wò pé ṣé orí tó bá ti ń dàgbà, irú èèyàn tó bá ń bá ṣe ló máa determine tó fẹ́ ṣe. Ìgbà táwa lajú sọ́dọ̀ wọn yẹn.
Lọ́dọ̀ àwọn ta nìyẹn?
Àwọn Kenwood tá à ń sọ Pé wá ń sìn tá a ti lajú sọ́dọ̀ wọn yẹn, tá a rí i pé bọ́n ṣe ń ṣe yẹn, ohun àwa náà.
Kenwood yẹn, ẹ̀hẹ́n.
Àwọn tó ń kàwé òun mi torí wọ́n máa ń wà lábẹ́ igi ni.
Wọ́n wà lábẹ́ igi.
Ẹ wọ́n máa kàwé. Bọ̀ àwọn tó ń gbé báàgì dání yẹn, tá a bá báàgì yẹn, a lè ti school kan lọ sí school kan. Ẹ̀gbọ́n wa kan wà ńgbà kan, ọmọ òbí sẹ̀sán ni.
Ṣe nìbàdàn yẹn?
Nìbàdàn. Bí ó ti kú, bí ó sì wà láyé, tán bá ń gbá bọ́ọ̀ inter school yẹn, tán bá ń gbà principal cup, tó bá jẹ́ Goodwill lóhùn kó win, tí Olúbàdàn High School bá win, á gbé cup yẹn lójú gbogbo èrò, á dẹ̀ gbé lọ. Ìbàdàn náà ló wà. Gbogbo nǹkan yẹn làwọn máa ń wò nígbà yẹn, ah, lágbára èmi náà bá tiẹ̀ lè di lágbájá.
Lágbájá.
Mi ì ronú tí n bá lè di doctor.
Nígbà yẹn.
Nígbà yẹn. Gradually, ìgbà tó di 1993, case kékeré kan ló gbé mi kó Ìbàdàn.
Kí ni case yẹn?
Mo ti pass out, mo ṣe wàlímọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń lọ school yẹn, tún kéwú mọ́.
Kéwù. Akéwù. Nígbà tá a ṣe wàlímọ̀, àwọn ọ̀rẹ́ mi kan wọlé àti Kàbírù. Oríṣiríṣi ìlú ló wà bábẹ́òkúta ṣe wà ń sìn. Àwọn kan máa láwọn ọlọmọ sábà, àwọn làwọn lágbára jù. Àwọn kan máa ní Ìtòkò ní champion. Àwọn máa jà ẹni lẹ́yìn ìjà kò sọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ìbàdàn Ibi táwa wà ní Ògbèrè yẹn, àwọn ọmọ lábọ́ wọn máa wò pé lẹ́yìn ọmọ lábọ́, ìtàn wọn ti ń gbọ́ ọmọ lábọ́ kó máa ọmọ yẹn obìnrin ni ó wá wá, ó wá jọ ọmọ lábọ́.
náà ṣe wà.
Àwa ń bọ̀ báyìí, àwọn ọ̀rẹ́ mi wá fẹ́ bá sọ̀rọ̀, ó ṣáà ṣe bí ìrètí, ó gbà wọ́n létí.
Obìnrin gbá ọkùnrin létí.
Wọ́n á wò pé ìjà oníjà ló dẹ̀ ń di tèmi. Èmi bá lọ, ẹ má worry, ẹ jí n bá yín bá sọ̀rọ̀. Ìyá báwo ni? Ó gbá mi létí lákọ̀ọ́kọ́, ó gbá mi létí lẹ́ẹ̀kejì níwájú police station Ògbèrè Ńláńtà, target náà ń pè bẹ̀ yẹn. Iwájú station yẹn ló ti gbá mi.
Nìbàdàn.
Nìbàdàn. Bí mo ṣe kì í mọ́lẹ̀ nìyẹn. Báà kan wà báyìí, Christy bar, ọlọ́pàá lẹ́ni tó níbẹ̀. Àwọn ọlọ́pàá tí ó wá wà ń bẹ̀, wọ́n rí nígbà tó gbá mi létí. Wọ́n á nà jágbajàgba. Wọ́n wá rope mi pé ₦50 dẹ́sẹ̀ jáde nígbà yẹn. Wọ́n wá rope mi pé ₦50 owó ẹ̀ ni mo lọ gbà. Wọ́n ṣe declare mi lólè nìyẹn.
Ló lé nìyẹn.
Láti ibẹ̀, wọ́n fẹ́ mú wa. Pásítọ̀ kan wájú lé popsi mi, ó lọ mọ́ ọlọ́pàá mẹ́ta. Bàbá ọmọ tá a nà yẹn, bàbá yẹn lọ mọ́ ọlọ́pàá mẹ́ta. Tenant bàbá yẹn lọ mọ́ ọlọ́pàá mẹ́ta.
Ṣé lórí ẹ̀yin nìkan?
Wọ́n fẹ́ mú mi bọ́, wọn ò rí mi mú. Ẹ̀tọ́ wá bí lé mi lóbìnrin, Alhaja Àdìjá Kubra, ó ní bọ̀dá mi burú jù, ẹ̀yin ọlọ́pàá, ẹ má worry, màá bá yín mú.
Ọmọ ìyá yín ló ń sọ bẹ́ẹ̀ yẹn o.
Ó fẹ́ kọ́ọ̀pù mi ni. Òun àti wòlíì wọ́n dẹ̀ délé. Ìgbà tó ń sọ pé mo jalè, mo ṣe sọ pé ìgboro ọ̀tọ̀. Ìgboro tó bá ti náwó sínú ìgboro.
Sínú ìgboro.
Wọ́n folè kàn mí ₦50, mo ṣe yọjú nìyẹn.
Fúnra yín.
Wọ́n bá mú mi níta lé bàbá mi, wọ́n bá ní ká máa lọ sí station. Àwa dé abẹ́ igi fruit, a fẹ́ cross sí police station yẹn. A lọ sílé àwọn Wọlé, ìyá Wọlé. Ó ń sọ fún ọlọ́pàá pé òun á fi orógún àmàlà dára sí wọn lára.
Sí ọlọ́pàá lára.
Bẹ́ẹ̀ ni. Bàbá Wọlé kápẹ́ńtà ni, ó yọ sọ́ọ̀, ó ní tẹ́ bá ti rí Wọlé, ẹ̀ mú. A lọ lé Kàbírù. Ìyá Kàbírù alákàrà kéńgbé ni. Bó ṣe ń wa epo gbóná rè níwájú ọlọ́pàá.
Ṣóun lòun dáràn ni?
Ẹ lọ mú Kàbírù, bọ̀bà bẹ́ẹ̀ jẹ́ntù. Wọ́n mú bàbá. Ẹ̀gbọ́n ẹ̀ wá sọ pé, ẹ̀gbọ́n wa sọ pé ẹ lè mú bàbá òun lọ. Ẹ Ṣáìdì kankankankankan.
Ọ̀rẹ́ Kàbírù.
Ọ̀rẹ́ Kàbírù, ṣé bó ẹ bẹ́ẹ̀ ti mú òun, ẹ máa mú lọ, òun náà lọ̀gá wọn. Wọ́n wá mú mi lọ. Ó kù bí ìṣẹ́jú kan ká cross títì, ká wọnú Station.
station lọ.
Wọ́n kàn ní ẹ dúró náà. Ọlọ́run ló gbẹnu mi o. Tó bá jẹ́ ẹ̀sìn à nítorí oògùn ta ni. Mo ní ẹ dúró, àwọn tẹ́ ń sọ ẹ̀, tẹ́ bá fún mi ìṣẹ́jú 2, máa mú wọn wá.
Ah, wípé ẹ̀yin tí wọ́n ti kọ́kọ́ mú, ẹ sọ pé ẹ máa má wọn tó kù yín wá tẹ́ ẹ jọ.
Tẹ́ bá fún mi ìṣẹ́jú 2 nísinsìnyí, máa lọ mú wọn wá. Wọ́n bá ní, à kí ló tó wọ́n dá mi látàárọ̀? Are you sure? Bí wòlíì yẹn, ọ̀rẹ́ bàbá mi yẹn, ṣe wọnú ẹ̀ nìyẹn yàrá. Wọ́n ní, "He is my son, he can't run, ẹ jẹ́ kó lọ mú wọn wá."
Wọ́n wá fi yín lẹ̀.
Wòlíì ló lọ iwájú wọn, mo ti sáré. A dẹ̀ máa ń gbúrò àwọn abúlé kan tó gùn wà bí àkànrán. Ìgbà tí mo escape yẹn, mo ṣára àwọn méjèèjì, àwa jọ dúró. Tó bá dàárọ̀ ọ̀la o, ká máa jí lọ sí Àkànrán o. Tá a bá máa lọ ọdún kan lákànrán, tá a bá máa dé, a máa dín ńlá náà nínú Ìbàdàn. Kò sẹ́ni tó máa lè wojú wa tó oríṣiríṣi oògùn máa Nígbà tí wọ́n expect mi tán rí mi, wọ́n ṣe mú pásítọ̀ rẹ̀ bàbá mi.
Ó ti máa wà lọ́wọ́ yín. Tó sọ pé kán fi yín lẹ̀kẹ́ lọ.
Ọmọ mi ni pásítọ̀ ló sun cell o.
Àwọn náà sùn.
Wàláì tàláì.
Sẹ́ẹ̀lì tó yẹ kẹ́yìn sùn.
Ẹ pásítọ̀ ló sùn. Ṣé mọ̀ pé iná tá a bá dá fẹ́yẹ gúnyangún gbà mí, ẹyẹ mi náà fi ń sùn.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe mú wòlíì yẹn lọ nìyẹn. Wọ́n yọ ṣòkòtò ń di ẹ̀, ló bá ní kàn ṣe jẹ́jẹ́, ọ̀nà kò ṣe jẹ́jẹ́. Àáfà tí mo kéwú lọ́dọ̀ wọn nìbàdàn, Hamada Rufai, títí lọ pẹ́. Bàbá yẹn ló ṣẹ̀ wá lọ láàárọ̀ ọjọ́ kejì. Bí èmi dẹ́ ṣe kó ẹ̀, mo ti gbalé kéwú lọ. Wọ́n ti gbé mi sórí odó, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi fún mi nílé kéwú. Ìkan máa mú, kan máa ṣe gbá, kan máa ṣàwo. Ibẹ̀ ni mo ti wò pé ó dáa kéèyàn kó máa dáràn táṣìgbé bá ti wà.
Kéèyàn kú máa dáràn.
Táṣìgbé bá ti wà. Tí mo ṣe gbogbo nǹkan ẹ̀ tán, padà rí mi mọ́. Ah, ẹ gbà ń bàdàn yìí o. Àáfàá mi ló wá lọ gba wòlíì lẹ́jọ́ kejì. Ìjọ́ kẹta, ìyá mi kàn dé sí Ìbàdàn ni, màmá tó bí mi. Ó lóyún òun ga, òun dẹ̀ ti mọ̀ pé nǹkan kan ṣe mí ni. Bí ìyá mi ṣe wá mú mi láti Ìbàdàn, mo dèrò Abẹ́òkúta.
Ẹ dèrò Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ṣe dábẹ́òkúta nìyẹn.
Abẹ́òkúta.
Ẹ Abẹ́òkúta ni gbogbo àwọn èèyàn tó ń sọ pé ẹ lọ bá Tẹ́wọ́ sùn, ẹ lọ bá Tẹ́wọ́ sùn. Àwọn kílẹ̀ ìgboro wo gangan lẹ ṣe lábẹ́òkúta yìí tó fi di pé àwọn èèyàn mọ̀ yìí?
Fi sùúrù. Ohun tó máa ń fà ni pé bí mo ṣe dábẹ́òkúta ń gbà yẹn, ní ìdúró lábẹ́òkúta o.
Ẹ tún dúró lábẹ́òkúta.
Ìgbà tí mo dábẹ́òkúta, mo wà ní Gbòòrè. Ìgbà tí mi dábẹ́òkúta, kéwù yẹn ni mo fẹ́ máa ké lọ. Mo láwọn tíra bíi márùn kan lọ́wọ́, mo ń kéwù lọ́dọ̀ Omígadé. Dádì mi wá ní kí n wá lọ dúpẹ́ lọ́wọ́ Alhaji Minkailu Ọlọ́run tó yàn kégbèrú wọn gbàgbàdo tó wá bá mi ṣe wàlímọ́ nìbàdàn.
Wọ́n ní kẹ́ ẹ wá lọ dúpẹ́ lọ́wọ́ wọn.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mọ̀mísí mi lóun ò gbà kí n lọ.
Kí nìdí, kí ló fà á?
Kí n máa yọ̀ mọ́ta. Dádì mi rárá, téèyàn bá ṣe oore, ó yẹ kó lè show appreciation. Sofa tó ń kéwù ẹni ẹ, ó dẹ̀ já fa. Mo yẹ di báàgì, mo ṣe lọ nìyẹn. Mo dán nìyẹn, ò jẹ́ kí n padà wá sékòó mọ́.
Ní ò jẹ́ kẹ́ ẹ padà sábẹ́òkúta mọ́.
Wọ́n sáré títí títí, bá ṣe dára Èkó nìyẹn.
Ń bo lẹ́kọ̀ọ́?
Àgbéfà Street, mọ́ṣáláṣí lágbàdo.
Àgbàdo, níbi tí Akéwùgbẹ̀rú tẹ́ ẹ lọ kí wà.
Bẹ́ẹ̀ ni. Gbogbo gbàtà wa wà lágbàdo yẹn, Alhaji Mukaila tá à ń sọ yìí, wọ́n kàn mọ́ láàfà bọ́ kò lórúkọ.
Àmọ́ àfa ni wọ́n.
Ẹ̀ bọ́ kò lórúkọ. Ìgbà táwa wá jọ ń ṣe, àwa jẹ́ kó lórúkọ.
Lọ́nà wo? Kí ni?
À ń dáràn kiri ni.
Ẹ̀ ń dáràn sáàfà lọ́rùn, àbí ẹ̀ ń dáràn sáàfà lọ́rùn? Ibà àfa lẹ́yìn náà bẹ́ẹ̀ tí ń kéwú.
À ń kéwú ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílé kéwú. Ní tó bá fẹ́ ń bẹ̀ ló máa mú. Èmi èmi jẹ́ Saheed. Alẹ́ nìkan Saheed Amj, ó sì wà báyìí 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 báyìí.
Ẹnìyẹn sì wà.
Bẹ́ẹ̀ ni. Alẹ́ nìkan Lukman latest, ó sì wà lágbàdo báyìí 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 báyìí. Àtúndì another Lukman, ìyẹn ti kú. Lukman yẹn ṣàn lọ bíi mẹ́rin. Aṣàbùn, ó sì wà lágbàdo. Lẹ́yìn Òkè Dùmọ̀lá, ó ti kú. Àwọn yẹn lájọ máa ń ja interstreet.
Nígbà yẹn.
Nígbà yẹn. Ọmọ kan wà lágbàdo, wọ́n ń pè ní Lukuete. Lọ́dún náà lọ́hùn, nígbà tí mo gbá lórúka, ó ga tó pò náà kó tó balẹ̀.
Ẹ ṣe kí ni?
Tí mo lù lórúka.
Ẹ lu.
Wọ́n ń ṣe gbìyànjú, mo wọ́n á gbá lórúka, ó fò lóòlò, ó dẹ̀ lọlẹ̀ gbà. Tí wọ́n bá wá pe Aláàjì, wọ́n máa sọ fún wọn wípé àwọn ọmọ Mukaila ni o.
Ìyẹn àáfàá yín, wọn náwọn ọmọ ẹ̀ ni wọ́n lùyàn lóòka.
Àwọn ọmọ Mukaila, borúkọ bàbá yẹn ṣe tàn káàkiri àgbàdo pátá nìyẹn. Àwọn ọmọ Mukaila ni o, àwọn ọmọ Mukaila ni o. Ibi tó orúkọ bàbá yẹn ò dé tẹ́lẹ̀, orúkọ ẹ̀ bá dé bẹ́ẹ̀.
Wà ń lọ bẹ́ẹ̀.
Sọ́nà rẹ̀ lórúkọ ẹ̀ fi tàn yẹn.
Nítorí ìyàlẹ́nu ni ọmọ àáfàá ló báyàn lóòka.
Bọ̀ òun wá padà, bàbá yẹn wá padà support wa pé ìyà ò gbọ́dọ̀ jẹ wá. Wọ́n ń pọ̀ ga wa kan ní Amọ́yọ̀, ìyẹn jù wá lọ. Amọ́yọ̀ yẹn, wọ́n kàn pé aláàgọ́ 9 alẹ́ pé ní abúlé kan o, ní inú àgbàdo ń bẹ̀, wípé wọ́n so mọ́gi.
Wípé wọ́n so ọ̀gá yín yẹn mọ́gi, ṣó ó jalè ni?
Owó obìnrin lọ. Ibi tóun ti wóbìnrin lọ yẹn, ibi tá a ti bàjẹ́ níbi ìjẹta.
Tán dẹ́ mọ̀ pé gbọ́n yín ni.
Òun wá wóbìnrin lọ bẹ̀, wọ́n wá dè mọ́gi. Aláàjì dẹ̀ ń lo 505, 504 station one.
Ìyẹn àfa yín.
Bàbá bá kó wa sí mọ́tò.
Wọ́n kó yín sí mọ́tò. Ṣé wọn ò mọrú ọmọ tẹ́ ẹ jẹ́ ni?
Àá lọ lù wọn bẹ́ẹ̀ náà ni ó dúró.
Wọ́n ṣe máa ń dúró tì wá yẹn pé ìyà ò gbọ́dọ̀ jẹ wá yẹn, ó jẹ́ ká sì máa rò pé kéèyàn máa ṣe ọmọ dáadáa. Bàbá, ẹni tá à ń sọ yìí ló jẹ́ kí n wálé.
Ìyẹn.
Alhaji Mukaila yìí. Ìdílé léyìí, mi rí case tí mo lè ní tí n bá wà ní station tí màá sùn bẹ̀, tí popsi mi bá ti dé, mò ń lọlé ni.
Ẹ̀ ń lọlé ni.
Ọlọ́run ọba, ẹni tí mo ṣẹ̀ sí yẹn ló máa sùn bẹ̀. Mi mọ wọ́n ṣe ń ṣe. Popsi mi wá kú ní 1994.
Bàbá, ká tó débẹ̀ yẹn, wọ́n so amóyọ̀mọ́.
Àwa lọ bẹ̀.
Ẹ̀hẹ́n, ká kọ́ parí yẹn.
Àgbà tá a lọ bẹ̀, á lù wọn, á lù yàn débẹ̀. Bá ṣe ń bọ́lẹ̀, wà bẹ̀rẹ̀ sí ní lù wọn gbogbo àdúgbò. Wọ́n wá ń pariwo, àwọn ọmọ Mukaila ní o, Mukaila ló kó wọn wá o, Mukaila ló kó wọn wá o. Àṣà àtú ẹni yẹn, obìnrin tó wá lọ yẹn, ilé amóyọ̀ náà ló dàgbà sí.
Ẹni tí wọ́n torí ẹ̀ dè wọ́n mọ́gi.
Ó bíṣu, ó bíra, ó bí wàlẹ̀, torí àfagbára fẹ́ tó bá bí ẹ̀rí fẹ́ yàn lù yìí. Ó ti yé wa ń sìn bá a ṣáà ṣe fẹ́ nìyẹn. Gbọ̀ngbà tó yé, Aláàjì ń sọ fún wa pé kíní tá à ń ṣe yẹn ti ń pọ̀, kíní tá à ń ṣe yẹn ti ń pọ̀. Aláàjì bá ní gbogbo ọ̀lẹ̀ dúró ṣiṣẹ́ àáfàá, kí mi wá lọ kọ́ṣẹ́.
Wọ́n ní kẹ́yìn wá lọ kọ́ṣẹ́ iṣẹ́ kìíní?
Mo lọ kọ́ṣẹ́ rìn wáńdà.
Àwọn tí wọ́n ń tún fáànù ṣe tó bá bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ dáadáa ni.
Ẹ mọ̀ kọ́ ìlìwé.
Mo lè wí torí ẹ̀. Mo wá lọ kọ́ṣẹ́ rìn wáńdà. Mo kọ́ ní Ọ̀kọ́ta, ní Ajíbúlò company. Ajíbúlò yẹn wà báyìí, Ọ̀kọ́ta high school wà lọ́kàn báyìí. Ìgbà tí mo dé Ọ̀kọ́ta, mo tún bá àwọn oríṣiríṣi èèyàn pàdé. Àwọn story kan wà láàrin yẹn tí mi ní lè sọ.
Ẹ sọ yìí tẹ́ ẹ lè sọ.
Ní Ọ̀kọ́ta, perform ní ọdún tí ọ̀rọ̀ Abíọ́lá ń ṣẹlẹ̀ ní 94/95, tí ìlú dá, tí ìlú kan gógó. Mo wà ní company yẹn. Bọ̀bọ́ yẹn, ọmọ sọlọ ni, Táíwò lórúkọ ẹ̀, ọmọ Akínbáyé. Àwa rí nǹkan kan, wọ́n rò pé, "Ah, ọ̀gbẹ́ni scope wà ìyá orí tán náà ní."
Ẹ má bínú, ta ló ń jórí tan náà?
Èmi.
Ah, Saheed lẹ porúkọ yín.
Orí tán náà, Saheed orí tán náà.
Lẹ̀ ń jẹ́ ń gbà yẹn. Ẹ̀hẹ́n, Saheed orí tan náà.
Orí mi ò tán náà mọ́ nígbà yẹn ni mo sọ fún ẹ.
Nígbà yẹn, tanná mọ́ Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká sì máa wo bó ṣe ń tanná lọ.
Màá sọ tí orí yìí ò fi tán náà mọ́ fún ẹ.
Ẹ jẹ́ ká máa gbọ́ bó ṣe ń tanná lọ.
Mo ní kò sí wèrè.
Pẹ́ máa já.
Kí la máa ṣe? Mọ́là tó ń ṣọ́ bẹ́ẹ̀ yẹn, ìwọ gbá Haúsá, ṣé wọ́n lè mú mọ́lẹ̀? Olóhùn lè mú mọ́lẹ̀. Àwa lọ sí Jákàndé Estate, àlọ́ káwọn tipa wà, àní kan wà ní aago 8 àbálẹ́. Òun wá ń bá mọ́là yẹn sọ̀rọ̀ tó ń ṣọ́ bẹ́ẹ̀. Gbogbo dísù tó wà ní ṣọ́ọ̀bù wúmà yẹn, àkáǹtì ẹ̀sọ́ lè o, àkáǹtì kìíní ẹ̀sọ́ lè, scope ni.
Scope náà ń pè é. Ok, scope tún yàtọ̀ sólè.
Àwa ń ta dísù yẹn nígbà yẹn lọ àtàn 700 700. Kàsálà bọ́ọ̀sì níjọ́ kejì. Ìgbà tí kàsálà bọ́ọ̀sì nígbà yẹn kò sọ́nà, mo fẹsẹ̀ rìn láti Ọ̀kọ́ta dé Ìyànà Pàjà.
Ọ̀kọ́ta sí Ìyànà Pàjà.
Bẹ́ẹ̀ ni, gbogbo inú Ìkọ̀tún yẹn mo fẹsẹ̀ rìn ni. Nígbà tí mo dé Ìyànà Pàjà, mo rí mọ́tò látàbẹ́ bridge bí ló ṣe pọ̀ tó. Mo rí mọ́tò délé epo. Láti ilé epo, mo rìn dàbúlé Ẹ̀gbá. Látàbúlé Ẹ̀gbá, mọ́tò kan gbé mi dé Jáyè. Èyí tó gbé mi láti Jáyè yẹn, ìkan gbé mi dé Kásò. Mo fẹsẹ̀ rìn láti Kásò wọlé ni.
Wọ ilé ibo?
Àgbàdo. Aláàjì wà lórí upside lókè, ó ń wò mí bí mo ṣe ń bọ̀. Mo ti dọ̀tí, ọ̀tá mi dàbí wèrè. Ah, wọ́n ṣáà nìkan tọ́jú mi, wọ́n ṣe gbá wọn ṣàwọ̀. Iṣu epo kan wá ṣẹlẹ̀ nínú ilé. Aláàjì làwọn ń wepo, wọ́n ti jí epo nínú store mi ìwà mọ̀ pẹ́. Akimu ó ti kú sí, àbúrò mi náà bí lèmi lọ́kùnrin. Ìyẹn wá sọ fàlàjì yìí pé òun rí mi lóru àtàwọn yòókù mi tá à ń ṣe kúmẹ́kúmẹ́kúmẹ́. Aláàjì wa ni wọ́n wá ń bá wa fà á. Ọ̀gá mi wá wá látọkọta.
Tẹ́ ń kọ́ṣẹ́ rẹ̀, wọ́n ń dà lọ́wọ́ ẹ̀.
Ọdún ayọ̀, ó wá ní nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ní Ọkọ́ta o, àwọn ò dẹ̀ rí Saheed kò wá síbi iṣẹ́ láti gbà yẹn. Aláàjì ni òun ló máa gbé, torí epo kan náà ti sọnù ní Ló fi jẹ́ pé àwọn nǹkan kan wà tó máa ń fẹ́ jọra wọn.
inú ilé tí mò ń wá.
Mi dẹ̀ máa ń pa tinú ilé yẹn, but tinú ilé gangan mi mọ̀ ń pa ẹ̀. Ó ti yé.
Ó di wàhálà, ó di wàhálà, ó di wèrè kíní kan. Mo wá sábẹ́òkúta, mo sunkún wá, mo wá bá mọ́yìn mi, mi ìjẹ́wọ́ fún daddy mi pé nǹkan wá báyìí ló ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n mi kan wà ní fọ̀, wọ́n ń pè ní Taṣẹ́rẹ́. Time yẹn nìyàwó ẹ̀ kú, ìyá Ìyàbọ̀. Àwọn family àwọn ìyá mi, ẹsẹ̀ wọn pé gan sí mọ́sáàsì Jímọ̀. Wọ́n bá ní, "À, ṣáàbùrò abẹ́ ló fọlé lọ ẹ, èló lówó yẹn?" 7,000 abẹ́ ló pè. Wọ́n bá ń dá owó jọ fún mọ́yìn mi lọ́ọ̀dàlù láyà. Tàbá dé gbòòrè padà, daddy mi wá ní mo disappoint àwọn. Kí ló tí mi sọ fún káwọn lọ́ba àṣà gbọ́dọ̀ mú kálà lọ. Mú kálà ní àwọn ò mọ̀ ń pa ẹ̀, pé àbúrò ẹ̀ ló sọ pé ó mọ̀ ń pa ẹ̀. Ó ti yé wa bí nǹkan yẹn bó ṣe ń lọ wẹ́rẹ́ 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 níbẹ̀ yẹn.
Ẹ bàbá, ẹ tí ì sọ ìdí tí wọ́n fi ń pè ní Saheed Orítanná.
Àní o má tù wò ni.
Ká fò bẹ́yìn.
Àwọn nǹkan kan wà tó yẹ pé nǹkan gidi kọ́ ló mú un jáde. Gbogbo ìgbà tí sórí after tí mo dábẹ́kúta, tí mo wà lẹ́kọ̀ọ́ yẹn, tí mo padà, issue ṣẹlẹ̀ láàrin mi àtàlàjì ege.
Ìyẹn àbúrò daddy yẹn.
Aláàfáà ni wọ́n. Òun ti wá ní kémi lọ máa kọ́ṣẹ́ padà. Wọ́n wá padà lọ kọ́ṣẹ́ rìwáńdà yẹn again ní Àwórì làbúlé Ẹ̀gbá. Ìgbà yẹn, ibi Àwórì yẹn, ilé ilẹ̀ níbẹ̀. Ọmọ mi, ìwọ gan lè má mọ̀ pé ilé ilẹ̀ ni, ilé ilẹ̀ níbẹ̀. Ibẹ̀ mo ti kọ́ṣẹ́. Mo wá ń kọ́ṣẹ́ níbẹ̀ yẹn. Ṣé wọn pé mo ti kọ́ṣẹ́ níbì kan tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Àkànṣọ fún wọn pé 2 years péré ni Àárín ìgbà yẹn, mo kó lọ́dọ̀ Alájì.
ẹ fẹ́ lò sí i.
Ó ti yé ń sìn mi sì lọ́dọ̀ Alájì mọ̀ àti jà. Wọ́n ní ẹnìkan lọ lé customer àwọn kan, ó lọ gbó lọ́wọ́ customer mi dẹ̀ kọ́, kò ṣàgbà pé mi kọ́. Oníyàwó nǹkan sọ pé òun lálàá pé mi ni bí èmi ṣe kúrò nílé nìyẹn.
Wọ́n rí pọ́mọ líle ní iná ló ń jẹ́ kó máa fà wọ́n nǹkan yẹn.
Bí mo ṣe kúrò nílé nìyẹn. Mo wá ń dá wà. After tèmi àwa ti kúrò nílé tán, ọmọ whereabout mi, àárín ẹ̀ ní popsi mi kú.
Lábẹ́òkúta ń bí.
Lábẹ́òkúta. Èmi dẹ̀ ń gbé inú abúlé ìrókò, inú igbó níbẹ̀ ń gbà yẹn. Mo ń sá kiri ni, mi ní irú ẹ̀mọ́ láyé mi.
Àmín, àmín, àmín.
Mo ń gbé inú abúlé ìrókò. Pàdí mi tí mo ló ti kú yẹn, Lukman, bó ṣe dé nìyẹn. "Àyìnlá, Àyìnlá, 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 àwọn mọ́tò kan dé ń sìn, wọ́n ní daddy ẹ ti kú." Mo ní látọdún kan tí mo ti wà bí mi rí ẹ. Ìjọ tó máa dé náà ló ní bàbá mi.
Bàmí kú, kí ló dé tí wọ́n mú sítórì kíní wá?
Àṣàgbéra. Mo lọ́kàn mi sọ mi pé Ìbàdàn ni daddy mi máa sùn. Òun bá ní Abẹ́òkúta ni wọ́n ń lọ, àwọn tó wá láti Èkó pàbẹ́òkúta náà lọ. Mi dẹ̀ lówó lọ́wọ́. Òun fún mi ní ₦200. Saheed tí mo ló wà mìíràn sí yẹn, ó fún mi ní ₦100. Àbúrò náà fún mi ní ₦100. Èmi ní ₦50 lọ́wọ́.
Ó jẹ́ 450.
Lísàbí Express wà ń gbà yẹn. Mo ṣe gbéra nìyẹn, àwa sábẹ́òkúta. Ìgbà tí màá dé Abẹ́òkúta, tí màá dé Ìgbòrè nílé kúkú jọba, wọn náà ti lọ sí Ìbàdàn. Ìyẹn lẹ́kún tó bá mi. Wọ́n á ní wọ́n sin bàbá ẹ̀ lẹ́yìn ẹ̀. Mo ṣe ráwọn obìnrin mẹ́ta kan tó ń dé nìyẹn. Wọ́n bá fọwọ́ mi pé má sunkún, má yìnlá kíní kankan. Àwọn ọ̀rẹ́ ìyá mi, mo tiẹ̀ ṣe bí àṣà àwọn àǹjọ̀nù ni.
Àṣé.
Àwọn àǹjọ̀nù. Wọ́n ṣe mú mi nìyẹn. Wọ́n ní Lẹ́ṣẹ̀ hospital náà kù sí, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Bàtà débẹ̀, wọn náà ti lọ Ìbàdàn. Wọ́n ní má worry, àdáṣérò. Bàtà àdáṣérò, èèyàn kan ṣó ló wà nínú mọ́tò. Mo jókòó síwájú, wọn ní kí n má jókòó síwájú. Àwọn mẹ́ẹ̀ẹ́ta wọnú mọ́tò pẹ̀lú mi, èmi àti kan láàrin, méjì lẹ́yìn.
Ẹ jẹ́ mẹ́rin.
Ìgbà tó yá, wọn bọ́lẹ̀, wọ́n bára wọn sọ̀rọ̀.
Ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Ẹ wọ́n
Ẹ mọ wọn, ẹ̀dẹ̀ tẹ̀lé wọn.
Èmi tí mò ń wá bí mo ṣe máa débẹ̀ kan tó sí Wọ́n ṣáà ní kí n má worry.
tí wọ́n tó sin bàbá yín.
Ìgbà táwọn mẹ́ta bọ́lẹ̀, wọ́n sọ̀rọ̀, ó kọ́ àwọn méjì kan lọ. Bàbá gbé mọ́tò, ó kó èèyàn méjì kò pé, wọ́n ní kí wọ́n máa rí àwọn sanwó. Àwa ń lọ. Báyìí dé Dùgbẹ̀, àwọn obìnrin yẹn wọ́n kàn gbé taxi straight.
Ẹ̀yin ńkọ́?
Àjọ gbé taxi, àwọn náà sanwó gbogbo ẹni. Bá ṣe dé Ìbàdàn, mọ́yìn mi wà nù yàrá, àwọn èèyàn wà pẹ̀lú wọn, sunkún pé, "Ah, Àyìnlá, Àyìnlá ti dé o, Àyìnlá ti dé o." Mo bá bọ́lẹ̀, mo lọ bá mọ̀ sí mi, báwo ló ṣe rìn? Mo láwọn ọ̀rẹ́ yín mẹ́ta kan ní pé kọ́lẹ̀ padà, ó kà àwọn méjì. Àwọn ọ̀rẹ́ mi wò làbá wò ta bá ṣe wá wọn tì nìyẹn o. Ìyá mi ò tí kó wà ní Ṣódẹ̀kẹ́, true life story.
Ẹ ráwọn tó ń mú yín dé Ìbàdàn yẹn?
Mo fi tí màá jẹ́ láyé mi búra.
Ẹ rí wọn di bá a ṣe ń sọ̀rọ̀ ẹ.
Ìyá onígóòlù ní Tòkò, ẹ̀gbọ́n ìyá mi ni. Nígbà tí wọ́n fẹ́ máa lọ, tí wọ́n ń béèrè pé Akimu no Amina kíní kankankan, ẹ̀gbọ́n yín dà? Aláàjì ń fún mọ́yìn mi lésì yìí pé ó ti tóṣù 3 táwọn ò ti rí Saheed o. Lẹ́ẹ̀ sọ fún òun, òkú yóò ní wọlé o. Ìyá onígóòlù ló wá ń sọ fún màmá mi wípé ṣó dẹ́ lójú pòkú ìlóbí fún? Tó bá dáwọ́ lójú pé òkú ìlóbí fún, kó.
Ó wà ń lu òyìnbó máa dé kán tó sin.
Nǹkan tó sin bàbá ẹ̀.
Kán tó sin bàbá ẹ̀. Ńgbà tí àwọn wò pé àjọ dé inú mọ́tò ní ìsìn ni bàbá ń wá ta iye onígòlù yẹn ló wá ní wọn ò ń wárú ẹ̀ mọ́. Fúnra òkú ọ̀run ló lọ́ọ́ mú wá yẹn. Bá a ṣe ráwọn tó mú mi dé Ìbàdàn nìyẹn o. Di àárọ̀ ọ̀la bẹ́ẹ̀ tí mo bá pàdé wọn lójú àlà, gbogbo àwọn ọ̀rẹ́ mọ́ mi dẹ́ wà ń bẹ̀. Ó ti yé wọ́n ṣe sin bàbá mi ní Ojú mi nìyẹn.
ojú yín.
Chọ́ọ̀chì tí mo ní bàbá tó lọ tán lọ tìmọ́lé lójú mi yẹn, ẹlẹ́mìí wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé gbogbo ẹni tíjà bá wà láàrin wọn kan lọ parí ìjà. Ẹ ló mú mi parí ìjà pẹ̀lú ẹni yẹn.
Ìyẹn Àbúrò dádì yín.
Alhaji Mukaila. Nígbà tí mo wá parí ìjà pẹ̀lú ẹ̀, ṣe wọn pé mo ti free láti ṣe kíni, láti tún wà ní
ọ̀dọ̀ wọn padà.
Bá a lè ṣe ń bá lọ, nígbà tó yá kò rọgbọ.
Pẹ̀lú wọn.
Kò rọgbọ. Bólókè ṣe kíni, bólókè ṣe rákì nìyẹn. Mo wá lọ gbalé sí Àlàáfíà Street. Mo wá lọ ṣiṣẹ́ ní Fálọmọ Construction Company Ládìálù.
Ẹ ti fi iṣẹ́ tẹ̀ ń kọ́lẹ̀.
Fiṣẹ́ kíkọ́ lẹ̀, káwó tàbí fi jẹun.
Jẹun.
Mo wá ń ṣiṣẹ́ construction company yẹn, wọ́n máa ń bídìí àwọn páànù, irú àwọn géètì yìí, àwa la máa ń ká, la máa ń ṣe gbogbo ẹ̀. Mo wá lọ ń ṣiṣẹ́ ń bẹ̀. Máa yẹn wá Celestial ni máa yẹn, ó wicked bíi pé tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ ní December, ẹ ní gbowó December, ó dìgbà tẹ́ bá wọlé ní January 2, 3 torí pé Bóyá ẹnì fẹ́ wá mọ́.
tó ṣe sanwó.
Bàbá ṣiṣẹ́ lọ́ndì 27, wọ́n bá ní January la ṣe máa gbowó. Omi ẹkún ni mo bá kúrò ńbẹ̀. Mi ò padà sílé nìyẹn. Ní ìyá yẹn ò dáa rárá, gbogbo nǹkan oríṣiríṣi ṣáà ń ṣọ̀tá mi. Mo wá sick. Ìyá mi tún wá sábẹ́kúta sẹ́kọ̀ọ́, ó tún wá gbé mi wá sábẹ́kúta, wọ́n tún tọ́jú mi, wọ́n ṣe gbọ́n ṣàwò, mo tún padà.
Ẹ tún padà sékòó.
Sẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n gbà tó yá, tẹ́kọ̀ọ́ yẹn ò gbámú rárá rárá, bóyá wọ́n fi nǹkan fà mí ni o, bóyá mọ́yìn mi ló ń fọyàn ni o, tẹ́kọ̀ọ́ yẹn ò fi rọgbọ.
Kò rọgbọ.
Mo ṣàṣèdèrò Abẹ́òkúta nìyẹn.
Padà.
Mo máa fi ń gbá Adédọ̀tun. Adédọ̀tun yẹn ni mo wá ń gbé. Adédọ̀tun tá à ń sọ yìí, agboolé àwọn ọmọ ọ̀tá ni, wọn ń ṣe ọmọ ìgboro. Agboolé tá à ń sọ yìí, agboolé àwọn bàbá mi, agboolé àwọn ìyá mi. Àwọn kan wà tán jọ pàdà nínú agboolé yẹn, tán jọ wà lágboolé yẹn, tó yẹ pé iṣẹ́ tó ń ṣe ní tán fi ń blow guy lẹ́gbàgbà yẹn ni pé kàn jalè. Ṣé o mọ̀, tán bá wà, tọ́lọ́pàá bá wà, jọ ń wà ní.
Ẹ̀yin máa wà pẹ̀lú wọn.
Èmi ò sálọ mọ́, èmi á ní sáré mi ní dìde. Ó ti yé. Mo wá ṣèkó mọ kan ní 99 lágboolé yẹn.
Lágboolé mi tẹ́ ń gbé yẹn.
Jaco Stay ló wá play fún mi látẹ̀kọ̀ tí mi fún ní ₦1. Irinṣẹ́ Maxin ṣì wà láyé, wà ń kéré kù lálù lọ́dún yẹn. Ajé Olúwadé tó rábúrò mi ni. Ìgbà tí dé Olúdé, olóhùn lòun ní ẹ̀bùdá òun yìí kankan kan, wọ́n ṣàfẹ́ jà. Dé Olú má bínú, wọ́n ṣáà ranjú mọ́ra wọn, ranjú mọ́ra wọn. Jaco Stay yẹn kọrin ọ̀sán, ó kọrin alẹ́ mọ́jú. Ìgbà tó dòru, ó di wèrè. Àwọn Abẹ́òkúta, èmi ṣe mọ̀ pé mi tí bá wọn ṣe dáadáa lábẹ́òkúta.
Lábẹ́òkúta ẹ̀.
Àwọn tèmi láti Èkó, láti Ṣàngó, láti gbá nǹkan kan.
Wọ́n wọlé.
Wọ́n wá. Ṣé èdè rí àwọn ọmọ Èkó, kò sílùú tán dé, wọ́n máa ń rí àwọn ọmọ ìlú táwọn lọ báyẹn bíi mugun. Àwọn ọmọ Abẹ́òkúta náà dẹ̀ rí orí wọn ń rùn. Wọ́n yẹ kọjú ìyà síra wọn nìyẹn, wọ́n bẹ̀rẹ̀ wọn bíi.
Níbi ìkómọ yín.
Ajá sọ ohun tó ṣẹlẹ̀ o. Ó wá wọ́ọ̀sì débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jalè káàkiri àdúgbò.
Wọ́n tún fọ́n sádùúgbò.
Wọ́n jalè gan-an. Aláyé ẹlẹ́ran kan lọ́dún náà lọ́hùn, wọ́n lọ ilé ẹ̀. Ọlátúnjí, wọ́n lọ ilé ẹ̀. Aláyé wọn dè é pẹ̀lú àwọn tán bá lọ́wọ́ ẹ̀. Ìgbà tọ́rọ̀ yẹn máa ṣẹlẹ̀, ẹni tó ṣèkú mọ́ náà fẹ́ mú.
Ẹ̀yin lẹ ṣe kó mọ̀, ẹ̀yin lẹ pé gbogbo wọn wà.
Bọ́rọ̀ ṣe kàwọn yẹ̀rù nìyẹn. Ó ti yẹ ń sìn. Ìgbà tọ́rọ̀ káwọn yẹ̀rù, àwọn ń ṣe òkè àgbò. Pé wọ́n náà jalè bí báyìí, wọ́n jalè bí báyìí. Ẹlẹ́ran tán jálé ẹ̀ yẹn, ó ń gbé kérèkù, èkìjàmọ̀ kérèkù, mi ò fẹ́ dárúkọ ẹ̀. Àti ilé bàbá ọlọ́rọ̀ obìnrin kan upstairs lágòdò, wọ́n fọ́ bẹ́ẹ̀ náà. Gbogbo nǹkan yẹn, wá wò pé ẹni tó ṣèkó mọ́ yẹn gangan gangan, àjẹkóhun náà ó lè ní.
Ó lè ní làwọn olè ṣe wá sọ́dọ̀ ẹ̀.
Sí àgbo. Meanwhile, ọmọ ẹlẹ́ran làwọn tó lọ jálé ẹlẹ́ran.
Ẹlẹ́run ló jẹ ẹlẹ́run ló lè.
Ọlẹ́ran ni. But wọ́n believe pé àwọn tó wá láti Èkó yẹn lọ́n ṣe gbá àwọn ọmọ Abẹ́òkúta lọ opportunity ìtì. But ọmọ Èkó kan kájọjọ́ rẹ̀ mi, Statement tiẹ̀ ló kó bá. Èmi fúnra mi àti láwọn èèyàn lọ, mo ti support àwọn Abẹ́òkúta àtijọ́ lé wọn. Òun wá ń bọ̀ wá ní à wọ́n ti mú ròbí wọ́n ti ṣá ó wá ní à orí tán náà, nǹkan tí wọ́n náà máa ń ṣe ní party oní party, òun náà ṣe fún un. Ó ń sọ fáwọn ìyá mi ni mo débẹ̀.
Ó ń sọ fáwọn ọmọ mi yín.
Pé nǹkan tí mo máa ń ṣe náà ṣe fún mi padà. Bí èmi náà ṣe tún gún nìyẹn.
Ẹ tún.
Ọ̀nà 16 ní ọwọ́ fà kan.
As in, ẹ ń pé ẹgùn ní.
Mo tún gún.
Lọ́nà.
Ibi upset tí ó wó lulẹ̀ sí, flower wà ń bẹ̀, tí apá owó ẹ̀ níbi tẹ́jẹ̀ tó fi ṣe báyìí, tó bá kúrò mi, ó ṣe kúrò ní. Ó ti yé bàbá ìyá mi ilé mọ̀ṣú, àwọn agbádá wọn ló padà wọ̀, wọ́n ra míìkì míìkì ẹ̀, mo tún mú wọ́n ṣáà tọ́jú ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn òkè àgbò bá wọlé, wọ́n wá burst. Bàtà àwọn òkè àgbò wá burst, àwọn akímọ̀ ọlọ́lẹ̀ wọn wà láyé, wọn ò sí nígbà yẹn. Àwọn àjàsà ọmọ ẹlẹ́ran ni ó ṣe mú fòye gbogbo àwọn tí mò ń sọ yẹn pátápátá, tẹ́sí ọmọ òkè àgọ́ òwú, olè ní wọ́n. Wọ́n pọ̀, olè ní wọ́n. Wọ́n ṣe wá bọ́ sí ibẹ̀, àwọn yẹn bá gbà á, ìyẹ̀rù máa ká àwọn ọmọ táláyé bá ń gbọ́n tí mò ń sọ, wọ́n mọ̀ tí mò ń sọ. Àyọ̀rọ̀ kò possible kí ẹrù wá ká àwọn ọmọ lágbolé àwọn. Kí ló ṣẹlẹ̀ gan? Ó bá di tán lọ rí sí ara wọn, ibi tán ti jọ jókòó yanjú ọ̀rọ̀, èmi ò sí ń bẹ̀ o. Bọ́n tó kàn tèmi kan mọ̀ ni pé ìgbà táwọn ti lọ fèsì ara wọn pé ìyẹ̀rù gba ẹ̀, ìyẹ̀rù ń gbé Julie Bam, wọ́n ṣàjọ fèsì ara wọn, kí ló ṣẹlẹ̀, kí ló kàn wọ́n yẹn wọ́n kó lórí ẹ̀.
Wọ́n yanjú ẹ̀.
Nítorí wípé báwọn ṣe jólè, wọn ò lè jalè inú àdúgbò yẹn, kò lè já wọn. Àwọn aráàta ló ṣe nǹkan yẹn. At the end of the day, àwọn tó wá jálé aláyé yẹn, Ẹlẹ́ran yẹn, wọ́n padà pa ẹni yẹn sí orí bíríìjì Láfẹnwá yẹn.
Ìyẹn ẹlẹ́ran yẹn.
Jeans aláyé yẹn ló wọ́n ń di ẹ̀.
Ibi tí wọ́n ti mọ̀ pé ẹlẹ́ran lẹni tó jalè tó wá fọ́lé ẹlẹ́ran.
Bóyá ó lọ ṣiṣẹ́ kan orí bíríìjì Láfẹnwá, tá a láti Láfẹnwá, bíríìjì yẹn, ibẹ̀ lẹ́ni yẹn nọ́mbà òkú ẹ̀ tán dẹ̀ bá jeans
ẹlẹ́ran yẹn ń di ẹ̀ tó dẹ̀ pẹ́ ẹlẹ́ran lòun náà.
Àṣà wọn náà gangan ni wọ́n jára wọn ní Olè.
Wọn tún gbúdú ara wọn lólè.
Bọ́ ìgbà táwọn òkè àgbò ṣiṣẹ́ yẹn mọ́ tán, wò pé kinní kan kan, wọ́n lọ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá kan dé njọ́ yẹn. Ìgbà yẹn mo dẹ̀ máa ń gẹ Bobby Brown, mo dẹ̀ máa tint apá kan. Ìjọ yẹn mọ̀ yẹ pé mi pé mo lálejò, mo ń gbé magrigan, mo kàn dé ni, mo dẹ̀ wọ combat ni mo wọ̀, top armless ni, body hug black ni mo wọ̀, mo dẹ̀ wọ trainers. Èmi bá dé, mi ò mọ̀ káwọn ọlọ́pàá ló ń wá mi. Àwọn akíní yẹn wà ń bẹ, wọ́n yìí dá mi kúnlẹ̀ nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ pé wọ́n ní kinní kan kan kan, máa dé station. Ah, ẹ̀wọ̀n tá a ṣe nìbàdàn, tá a ṣe Sábẹ́òkúta ìwà láti máa Àmì ìmọ̀ wọn kọ́ ẹ kinní kan kan ní a máa lọ sí station.
Lẹ́kọ̀ọ́. ṣe ni.
Ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n gba nǹkan lọ́wọ́ ìyàwó mi nulẹ̀. Òun gbọ́dọ̀ mọ́ yìí. Mo ṣe wọnú ilé nìyẹn, ilé àwọ̀lù. Inú ilé àwọ̀lù tí mo wọ̀ ẹ́, ilé yẹn ṣì wà ń bẹ̀. Ẹ̀gbọ́n kan wà bẹ̀, wọ́n pè ní ètò sẹ́ẹ̀dì, ó ń ṣe fọ́níṣọ̀ ń bẹ̀. Mo yẹ wọnú ilé yẹn báyìí, mo bẹ́ẹ̀ kò lè jáde àgóòdó ọ̀kadà tí mo dé má gírígọ̀ tí mo kàn máa sọ bíi méjì abẹ́ Èkó yá padà.
Rẹfújí.
Mo ṣe yá nìyẹn.
Ẹ̀tún ibi tẹ́ ẹ ti kú ò, ẹ tún padà síbẹ̀.
Mo ṣe padà di Nígbà tí mo wá lọ sí Èkó yẹn, ó ti yé, ṣé mo rí i pé àwọn nǹkan kan ti ń lé mi, àwọn nǹkan kan ti ń lé mi láàrin yẹn, ló ń jẹ́ káwọn wèrè yẹn máa kú lára mi díẹ̀ díẹ̀.
èrò Èkó padà nìyẹn.
At the end of the day, tán kọ́ máa pè mí, bàbá Fáwọ́sá kọ́ ló ń bá mi fọ̀rùn kẹ́ wọn, ológun ní dáadáa, ó wà ń kiri. Ó kàn ránṣẹ́ ni pé kán ní kí n máa bọ̀ lé.
Kẹ́ máa bọ̀ lé padà látẹ̀kọ́ mi tẹ́ ẹ sá lọ.
Fi ọba tó dá mi tí máa dé gbogbo kiri kú yẹn, àwọn Ibrahim Melody, àwọn Tao Jamiu Ṣẹ̀kẹ̀rẹ̀ mẹ́rẹ̀, gbogbo wọn ò kì í wojú mi, torí gbogbo wọn ò gbàgbọ́ pé mi kì í ṣàmúrọ̀bà. Níjọ́ tí máa dé yẹn, kiri kú mo dé sí, wọn kàn rí fún dìde ńkọ̀ọ̀kan ni.
Wọ́n ń sá fún yín.
Ah, ṣé gbogbo wọn sì wà láyé? Péyàn pé deputy nsìn, ìyẹn Ibrahim, pé bàbá bàbá ni, ah, nígbà yẹn aláyé yẹn amúrọ̀bá ni o, òun kọrin kiri kù ńgbà yẹn, a máa wá náwó fún bọ́, wọn ò mọ ibi tí mo ti
Ti ń rówó.
Nǹkan lọ́dọ̀ bàbá yẹn, kí n má lọ bá bàbá yẹn mọ́. O gbọ́dọ̀ lọ mọ́ kinní kan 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 tó bá fẹ́ jóná, kò sí tó bá jóná kọjá gúgúrú, jẹ́ káwọn ohun tó fẹ́ ṣẹlẹ̀. Mo yẹ stay sí Abẹ́òkúta nìyẹn.
Abẹ́òkúta ni.
Láti ibẹ̀ mo ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́. Tí n bá rí iṣẹ́ rẹ̀ wáńdà, mo máa ṣe.
Ẹ máa gbà á.
Ìgbà tó yá, mo wò pé ah, iṣẹ́ rẹ̀ wáńdà yóò lọ, mo lọ kọ́ṣẹ́ ọ́ìlì lọ́dọ̀ kó wọn lọ lágọ̀ọ́bà. Ìgbà yẹn lẹ́kọ̀ọ́ àgọ́bà yẹn wà báyìí, other side báyìí. Ìgbà mo ti kọ́ṣẹ́ ọ́ìlì, Torí ẹ̀gbọ́n mi ni state chairman àwọn oní oil àpèsè, àbúrò ìyá mi. Mo kọ́ṣẹ́ oil tán, mo ṣe everything, mo lọ sí ṣọ́ọ̀bù sí Òkè Ẹ̀fọ̀n.
Ẹ ṣí ṣọ́ọ̀bù oil yẹn?
Àtẹ̀wọ́sùn oil.
Ẹ gbàgbé rewinder.
Rewinder kẹ, àtẹ̀wọ́sùn oil, ibẹ̀ ni mo ti tọ́jú ọmọ lọ. JK ló ṣí mi ní ìdí bẹ́ẹ̀.
JK oil.
Bẹ́ẹ̀ ni, torí pé mò ń ta ibi tí mo wà yẹn, ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ̀ẹ́ tí la ó máa sáré kú. Ilé JK ní Ṣàjẹ́ láti ń ṣe meeting tó belongs to Abẹ́òkúta North. Bọ̀ èmi nìkan l'Abẹ́òkúta North ní mi kí n rajà lọ́wọ́ JK. Ojú wa pèsè ni mo ti máa ń lọ rajà.
Gẹ́gẹ́ bí àbúrò ìyá yín tó jẹ́ gbọ́n yín.
Bọ̀ ogun bàtà wa ń sọ yìí, mo fẹ́ràn ká máa gbàgbó gbogbo àti mò ń sọ yìí, kí stainless bíi méjì wà lára mi.
Stainless ṣé ti jẹun?
Lẹ́bẹ́.
Ah, ṣé lẹ́bẹ̀ẹ́ ni stainless?
Ẹ̀.
Ó máa wà lára yín.
Tọwọ́ tèmi tèmi ló ń gbà yẹn. Alájà wọ́n ti kú, àkàmọ́ Mẹ́kà náà ti rà wá.
Náà ti bá yín ra.
Stainless yẹn, wọn ò rà wá fèmí, èmi mú ni.
Àwọn rà wá bẹ́ẹ̀ kọ́ máa fi gé nǹkan lé.
Torí kan fi gé ṣé wọn kẹlòmíì níbọn lọ́wọ́ tó fi ń pẹran, ẹlòmíì fi ń pààyàn. Ókè, nígbà tèmi mú lẹ́bẹ́ tí mo fi sára, tí wọ́n lọ bí kánífà tá a fi lẹ́bẹ́ sára, kí mo lọ fi ṣe ń bẹ̀?
Kí lè fẹ́ lọ fi ṣe? Kí lè fẹ́ lọ fi ṣe?
Nígbà yẹn, bíi kéèyàn kan wọ bàtà, kí wọ́n ló láìkì bàtà yẹn, pé ṣé mo lè bẹ́ẹ̀ gbà á?
Irú iṣẹ́ wo náà máa ń rìn yẹn? Wọ́n ní téèyàn ò bá rìnrìn kinní kan.
Ẹ̀mí ìmọ̀ ń gbà yẹn ni. Ṣé o mọ tó kọ́ọ̀pù mi? Jùjùjù popsi mi kú ní 1994. Alhaji Mukaila ìwà pè mí, Haji Saheed, mo ní sá, Haji Saheed sá, ẹ̀mí ló mú pẹ̀mú lẹ́ẹ̀mejì. Bọ̀dá mi tó mọ̀ nǹkan ọlọ́pàá ló ti kú yẹn, tó bá mú ẹ̀ máa kú sẹ́wọ̀n.
Ọ̀rọ̀ gidi náà bá yín sọ.
Ọ̀rọ̀ tó sọ fún mi yẹn kò kú ní ọpọlọ mi dọ̀là. Ọdún òkò ní kí n má ṣe àwọn wèrè kan gbà kan náà o, nítorí pé èèyàn fẹ́ jẹun. Lóye wá ń sìn bọ́ owó ìgbà tí n bá ti rántí báyìí, tí n bá fẹ́ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ara mi á dẹ̀ balẹ̀. Ó ti yé wá ń sìn bí mo ṣe rọra ń lò ìgbésí ayé mi bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn. Nígbà tá a dẹ̀ ṣe ọ́ìlì yẹn náà, tí yẹn náà tó ń jẹ́ kan wá ni, torí pé mi kì í bá ara jà. Mo jókòó báyìí, àwọn kan wá mi wá láti Kútọ́nù. Mo kàn ní mo fẹ́ tọ̀, mo yẹ dìde tí mo yí sẹ́gbẹ̀ẹ́ lé báyìí, wọ́n dẹ̀ dé pẹ̀lú mopo.
Ìyẹn JK.
Bàbá gangan ló wà. Ó dẹ̀ fọ́ gbogbo káńtà mi. Wọ́n kó nígbà tí wọ́n máa fọ́ tán ṣe gbẹ àwọn mopo yẹn, wọ́n wá rí àwọn àlàǹtì bí ẹbọ bí nǹkan kan lábẹ́ káńtà. Ẹ̀pà ọlọ́pàá ò lè mú mo yí padà. Iṣẹ́ ìgbìrìgbì mi dẹ́kun mi tí mo ti lọ tọ̀, mo ń bọ̀, mo padà bọ̀ àbáwọn tá a jọ jókòó, mi rí káńtà mi pé wọ́n ti wó. Àwọn èèyàn wò mí gbà, ṣé ò rí ni? Mo ní rí kíni wọ́n ti wó kàn, mo ṣe àwọn rẹ̀ gbà á. Àwọn mo wá rí wọn tán lọ, ó jẹ́ JK ló ní jí wọn. Àwa lọ tẹ̀síwájú, a lọ dáfá wa.
Ẹ lọ.
A lọ dá ifá. Wọ́n wá lówó ẹnu níṣẹ́ wa.
Wọ́n ní òwò.
Ẹnu.
Òwò ẹnu.
Ọ̀ṣọ́ anífà boys ìsàlẹ̀ ọjà Kútọ̀. Ẹ́ òun ni àbúrò ìyá mi tó kọ́kọ́ bá mi rìn fà. Ó ti yé wa ń sìn. After tí problem yẹn dé, mo padà lọ tẹ fálábúlé Olúwo lóníkólóbó lọ́dọ̀ agbọ́ngbọ́n ẹ̀fọ́. Ibẹ̀ ni mo ti kọ́ṣẹ́ babaláwo.
Ẹ padà tún fi ṣe ọ́ìlì lẹ̀.
Nígbà tó ogun ti dé.
Ó wá diṣẹ́ kẹta bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ kọ́.
Èyí tí mo ti kọ́ sẹ́yìn tí ó ṣe ká nǹkan. Ó yẹ wá ń sìn, mo wá lọ kọ́ṣẹ́ babaláwo ńbẹ̀. Àárín ìgbà tí mo kọ́ṣẹ́ babaláwo yẹn, bọ́ torí pé kí n tó lọ kọ́ṣẹ́ yẹn, mo ti ń ṣègbò. Òkè Ẹ̀fọ̀n lénìí, tí wọ́n bá ń ṣe kánífà lókè Ẹ̀fọ̀n lénìí, wọn ò bá lò ti pé 20 years. Èmi ni mo kọ́kọ́ ṣe kánífà lókè Ẹ̀fọ̀n.
Èwo lẹ́rìndínlógún yẹn?
Ìyàwó fani 16 ni bí owó ẹyọ tá a máa ń dá.
Dá yẹn.
Ọ̀nà mẹ́ta ni mo ti kọ́. Ìgbà tí mo wá kọ́ yẹn, ìyẹn la fi ń ṣiṣẹ́. A dẹ̀ mọ̀ ń pa Bíbélì náà tẹ́lẹ̀, a mọ̀ ń pa Quran, a tún lọ kọ́ babaláwo, a tún kọ́ 16.
Lógún.
Ìyẹn náà tó wò ó ju kéèyàn máa sáré kiri títì lọ.
Ah, gbogbo àwọn ohun tẹ́ ẹ kọ́ yìí, ìyẹn 16 yẹn, òun ló mú oyè
Akọgun.
Oníṣègùn.
Sórí àwọn nǹkan kan ni mo ṣe táwọn kan fi ronú pé ọmọ ìtọ́sí nǹkan báyìí. Ìgboro tèmi, tí n bá mọ̀yàn nígboro, kájọ ṣe dáadáa, tó bá yẹ ká jà, máa jà. Ìwà kí n jà níbi tí ò ti ní sowó.
Tí n bá fi ranjú bì kan pé mo yọ nǹkan bì kan, ọ̀rọ̀ owó ni o.
Ọ̀rọ̀ owó ni.
Ẹ á wà nǹkan nífa ẹnìkan tẹnìkan mọ́lẹ̀, máa kó bẹ́ẹ̀. Mi ní lọ bí ọdún eégún débi tẹ́ máa rí mi fi. Mi ní lọ bí ọdún orò, òòṣà olóòṣà kì í rò mí. Débi tí wọ́n lẹ́nìkan ṣe ọdún eégún, mo lọ ń yàdá yọ̀bọ̀n. Tó bá ń ṣe ọdún eégún tó yẹ ká máa jókòó, a máa gbádùn ni màá wà bẹ́ẹ̀.
Fàájì.
Mi ìdẹni tẹ́lẹ̀ eégún. Bàbá Òdua mi, Chief Owólẹsẹ̀ ní Kìjà, nílé Jagunmólú, ilé eégún ni. Ṣé ò ń gbọ́ mi?
Ẹ má bínú, ẹ tún ṣe OPC àbí ẹni?
Mo ń bọ̀, mo ṣe OPC, mo ti sọ níbẹ̀rẹ̀ pé chairman OPC ni mí.
Bàbá. Yes, chairman OPC, bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ oríṣi tí ń ṣe ń bí àwọn ṣe gún mọ́ nìyẹn o. Bàbá yẹn wá ní àwọn aṣọ ọdún kan lọ́dún kan, àwọn kan ṣe bákan bákan, àwọn tó ṣe bákan yẹn, ọdún wọn jìyẹ o. Ọ̀rẹ́ mi tó ń wa ọ̀gá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀, à ń pè ní Táíwò Olólò, ó wọlé èsì dàńṣíkí, gbogbo wa tẹ̀lé eégún bàbá yẹn. Eégún kan wá ń bọ̀, ó dà pé eégún babaláwo kan ni. Àwọn ọmọ yẹn wá láti owó díẹ̀ gbà á. Àwa tí wọn ò ní jà, oníkálukú lọ síbi tí wọ́n ti ń yí aṣọ àbí tí wọ́n ti ń wọ́ gbalẹ̀ nǹkan kan yẹn. Á dẹ̀ ń bọ̀ padà lọ́nà Ṣódẹkẹ́. Bọ̀bọ́ yẹn dẹ̀ yọ ìgò nínú ọtí, ó yọ ìgò nínú pálí tọ́títọ́tí. Olólùṣẹ́ à ń lọ, ó dẹ̀ bo lórí ẹ̀. Ah, ní ìrírí ẹ̀rí láyé. Òlòlò bá struggle, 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 ó ṣàlè mú.
Ó dì mú.
Ó falẹ̀ wá lọ́wọ́, òun wó lulẹ̀. Ọpẹ́lọpẹ́ Tyson, òlòlò bá kú lọ́dún yẹn. Gbogbo hospital náà ti reject ẹ̀ kí Tyson tó fi wèrè gbé lọ sí àpáta ìbá. Àpáta ìbá wọn bá kú kíní kankan, wọ́n ṣáwọn náà Tyson.
Wọ́n
wọ́n gbà á. Bọ̀bọ̀ tó fọ́gùn mọ́ lórí yẹn, àwọn èèyàn kan ṣanwọ́ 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 lára ẹ̀. Nígbà kan di bí ìjọ́ kejì, ìjọ́ kẹta, Tyson bá pẹ́ everybody sínú hall. Wọ́n mú ọmọ yẹn wá, ìyá bíyè kan mú wá láti owó díẹ̀ gbà. Ó bá ń ju blow, wọ́n ní bó ṣe ń ju blow láti ìjẹta rèé. Wọ́n ṣá orí ẹ̀ tí wá wọ́ sẹ́yìn báyìí. Ah, àwọn akọ́là àwọn ń jẹ̀ṣẹ̀ ń bí lóòótọ́. Bọ́ àwọn náà mọ̀ pé n tó ṣe ò dáa, kán jọ kán bá wọn fún lẹ́rọ̀. Ta ló máa fi ọ̀bẹ tó nù Jẹ̀ṣù?
jẹ̀ṣù? Kò sẹ́ni tó sọ pé òun lòún ṣe bẹ́ẹ̀.
Ta ló wá ṣe é? Òun lámọ̀ pò fọ́gò mọ́yàn lórí.
Lórí.
Ẹni tó dẹ̀ fọ́gò mọ́ lórí ló mú lójúlẹ̀. Àmì nílùú.
Kábíyèsí elélu.
Bàtà wa padà sílé, mo ní, "Bàbá, tẹ bá fẹ́ kí mi máa tẹ̀lé yín lọ ṣọdún lọ́dọọdún, ẹ máa kó nǹkan báyìí lẹ̀, ẹ máa kó nǹkan báyìí lẹ̀, ẹ máa kó nǹkan báyìí lẹ̀." Bàbá ní eégún àgbà ni, mi ní tẹ̀lé yín mọ́, bí ìṣe tẹ̀lé eégún mọ́ nìyẹn.
Ẹni ẹ ti pé bíi 30 ọdún nínú Oòduà People's Congress yìí, ó dá mi lójú pé ní àwọn ìgbà kan tí bí ó fẹ́ jọ bí wàhálà tó fẹ́ bẹ́ sílẹ̀ láàrin igun bàbá wa Frederick Fáṣẹ̀hùn àti igun Ìbà Ganiu Ige Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, mo lérò pé ó máa ṣojú yín.
Ọ̀rọ̀ tó jìn ní.
Ẹ kí ló fa jà yẹn?
A ò lè mọ̀ ìjà yẹn. Sórí ìgbà míì téèyàn bá ní kóun sọ̀rọ̀, yóò ṣẹ̀yàn. Ọdún àwọn èèyàn máa ń sọ oríṣiríṣi, àwọn èèyàn máa ń sọ, àwọn èèyàn ní sọ kúlẹ̀kúlẹ̀ tó wà ń bẹ̀.
Tó fa gbogbo ọ̀rọ̀.
Nítorí pé àti Gani àti Fáṣẹ̀hùn, we are one, àjọ ń ṣe ń sìn. Tó bá jẹ́ ìgbà tí a ṣe ń kọjú síra wa, a máa sọ̀rọ̀. Torí gbogbo táwọn kan ń rò ní pé Ìbà Gani kò ṣe Fáṣẹ̀hùn. Àwọn àgbààgbà kan lẹ̀ Yorùbá ló dá wàhálà lẹ̀ láàrin wọn. Gbogbo ìgbà tó máa dágbẹ́ ilé, àwọn méje náà dálẹ̀.
Náà dá ẹgbẹ́ OPC lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Èèyàn méje ló kọ́kọ́ jókòó tí Fred Fáṣẹ̀hùn jẹ́ president Aṣíwájú.
nígbà yẹn. Aṣíwájú wọn. Ṣé Ìbà Gani Adams náà, ṣáwọn náà wà láàrin wọn?
Àwọn ni secretary.
Ààrẹ ni secretary bàbá wa Frederick Fáṣẹ̀hùn nígbà tí wọ́n fẹ́ dá.
Bẹ́ẹ̀ ni. Nígbà tán jọ wà ńgbà yẹn, àwọn àgbààgbà tó sì jọ wà, àwọn tó ti kú ti kú, àwọn tó wà wà. Bọ́ nǹkan kan ní nígbà yẹn ni pé a ní bàjọba ṣe èyí tó dàrin wọn rú, Ọlọ́run ló jọ mọ̀, Ọlọ́run á dẹ̀ bá wọn yanjú ẹ̀, torí àwọn Yorùbá kan náà ló ń sponsor wọn síra wọn pé ṣé ẹ lè kọlu lágbájá, ṣé ẹ lè kọlu tàmẹ̀dù.
Ṣé pé Ìbà Gani, ṣé wọ́n lè kọlu bàbá wa Fáṣẹ̀hùn?
Ṣé o mọ̀ pé wọn ò ní sọ fún Gani fún rẹ̀? Wọn ò ní sọ fún Ibà pé ṣé o lè kọlu Fáṣẹ̀hùn. Ibà ò ever sọrí pé àwọn máa bá bàbá járe. Ibà ò sọ́rí. Ibà ló sọ fún bàbá Ẹ ṣe báyìí, tẹ́ ẹ bá dé kóòtù nígbà tó ń jọ tì wọ́n mọ́lé. Case tí Ibà fi lọ sí Kùjé prison bíi 14 months, ṣé Ibà ló ṣẹ̀ ni? Ibà kọ́ ló ṣẹ̀ ẹ́ bọ́, torí pé Ibà ló ní majority. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Yànà Pàjá nínú àwẹ̀ tán dáná sunlé, sun mọ́tò, àwọn ọmọ ẹ̀yìn bàbá ló ṣe.
Àwọn ọmọ ẹ̀yìn bàbá wa.
Bàbá Fáṣẹ̀hùn, Alhaji Tóyìn, àwọn ló ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n wọ́n á wòye pé ṣé ọmọ Ọbásanjọ́ rẹ̀ fẹ́ ṣe second time? Wọ́n dẹ̀ ní láti hámù èèyàn kan mú wọn mọ́ra, kan mú wọn mọ́ra. Wọ́n ṣe lock ẹni ẹlẹ́ni nìyẹn. Ló fi jẹ́ pé kéèyàn tó bú Ìbà, kó rò dáadáa, ojú aláyé yẹn ti rí o. Ìwọ̀nba tójú aláyé yẹn rí, tí ẹlòmíì bá kọlu rí ẹ̀, ó lè ti fàyè lẹ̀. Ṣé Èkó tán tí wọ́n mọ̀ ni? Ṣé ti Ìbàdàn ní Agodi ni? Ṣé tẹlẹ́wé ẹran ni? Kọ́yàn máa ti
Cell dé cell.
Kan tó bá tásìkò tó yẹ kó jọ̀rọ̀, kẹ́ tó fẹ́ máa sọ̀rọ̀, aláyé yẹn máa tẹlẹ̀ pẹ́pẹ́pẹ́.
Àṣẹ, àṣẹ.
Ráwà gan fẹ́ tẹlẹ̀ pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Ní ìwà gbogbo kínní yẹn, ẹlòmíì bá sọ̀rọ̀ Ibà, nítorí aláyé yẹn ti rí òkèèrè. Níjọ́ téèyàn ń ṣe wedding, aláyé ń ṣe wedding, níjọ́ wedding, wọ́n tún lọ yìí tí wọ́n pààyàn, aláyé ló jẹ́jọ́. Ló fi jẹ́ pé tó bá jẹ́ leader, tó bá ní ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níbì kan, àwọn ọmọ ẹ, àwọn kan bá àwọn ọmọ ẹ jà, kọ́kọ́ wo kí làwọn ọmọ ẹ ṣe fẹ́ nìyẹn o, kó má ṣẹyàn o. Ó ti yé wa ń sìn. Ohun tí aláyé yẹn gbé sórí, bóyá mo béèrè lọ́wọ́ ọ̀gá wa kan pé ṣọ́ọ̀gá ń sùn ṣá, meeting upon meeting, ká tó bọ̀ alálẹ̀ àníkà gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá tó jí lé, Ibà ló jí.
Ibà ló jí padà.
Ṣé wọ́n ti gbàgbé owó ọ̀pọ̀lọpọ̀ ni? Ṣé wọ́n ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ náà? Ibà ló jí gbogbo ẹ̀ padà. Ìyẹn gan tó ó tó ìwúrí fún ọmọ Yorùbá.
Èèyàn tá a bá pè ní OPC, irú àwọn ìwà wo la lè bá lọ́wọ́ ẹ̀? Because nígbà tí àwọn OPC yẹn dé, oríṣiríṣi pé tẹnìkan bá ti fẹ́ ìyàwó ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ OPC, ó di wàhálà nìyẹn, ó máa kó OPC ẹgbẹ́ ẹ̀. Ṣé lóòótọ́ ni?
Bá lè ní lóòótọ́ ni. Kò sẹ́ni tó máa wà nípò tí ò ní lágbára. Agbára máa ń gún yàn. Ṣùgbọ́n tó bá mọ̀ tún mọ obìnrin, kò ní jà nítorí pé wọ́n dóyàwó ẹ̀. Odò ní obìnrin o, swimming pool obìnrin. Ó ní béèrè pé ta ló ti wẹ̀ kó tó wẹ̀ o.
Èèyàn abẹ́ sí ni.
Ó fẹ́ wẹ̀dò, wàá béèrè pé ta ló ṣe wẹ̀
wẹ̀ tán.
Tó bá tún wẹ̀ tiẹ̀ tán, ò tún ní béèrè pé ta ló tún máa wẹ̀ lẹ́yìn mi. Tí yẹn ló wá fẹ́ jalè lórí, nítorí pé bó ṣe wẹ̀ tán tó lọ, ẹlòmíì fẹ́ wẹ̀. Èyí tó rí ló fẹ́ torí ẹ̀ jà bọ́. Nígbà yẹn, a lè ní kó wáyé rárá. Èmi ò bá wọn ṣe rí. Ìkan ṣẹlẹ̀, kọ́lọ̀ bá mi fọ́rùn kẹ́ Bàṣírù owó níran.
Àmín.
Wọ́n pa tán lómi dá.
OPC làwọn náà?
Ah, former commandant Abẹ́òkúta náà tì ní. Ó gallant dáadáa. Ọ̀rọ̀ obìnrin náà fẹ́ fi pa lọ́dún yẹn. Wọ́n ló fẹ́ yàwó wọn. Wọ́n bá kó gbá káwó kọ́kadà kó mọ́tò. Wọ́n lọ ká mọ́mí dà. Ó ṣáà escape. Wọ́n wá ṣòdẹ kán bá ogbó ṣòdẹ kẹjẹ. Àwọn ọmọ àgọ́kà lọ́dún yẹn lọ́hùn. Àwọn ọmọ ẹlẹ́ran. Meanwhile, àlàyé yẹn náà pé wọn ẹ bá jẹ, kò sẹ́ni tó máa jẹ́ gbajúmọ̀ tí ò ní dòbò. Àwọn obìnrin gan máa ṣẹ́jú.
Á ṣẹ́jú sí i.
Wọ́n máa ṣẹ́jú. Wọ́n máa di pé ó dóyàwó wa, fẹ́yàwó wa. Wọ́n ṣáà ṣe gbogbo nǹkan yẹn. A wà ní ọdún eégún àgọ́kà lọ́dún yẹn. À ń pè bọ̀bọ́ kan ní Agara, ó wà ládédọ̀tún, eléégún ni. Lọ́dún yẹn, mo wọ up and down jeans kan, òun náà wọ top yẹn, US Army náà kọ sí. Àwa la gbé Saheed ṣọ́gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ló ń jẹ́ àbí kí ló kẹ̀ tí ìtàkà yẹn. Àwa la bá fi mọ́tò Nissan owó oníran la fi gbé ẹ̀kú ẹ̀. Àwa park mọ́tò owó oníran, àwa wà níbi òkèdó yẹn. Àwọn ìyẹ̀rú ti wá, everybody ti wá, everybody. Wọ́n á sọ fún owó oníran pé gbogbo àwọn èèyàn tó ti wá, àwọn alágbára alágbára ti wá, wọn ti lọ, káwa náà máa lọ. Bọ̀ òun tí ó bá ti rẹ̀ yín àgbo, ká máa lọ bá ní rárá. Àyìnlá, kí ló ń ṣe ẹ̀? Àwọn àbí adédò yẹn. Agara gbé mọ́tò kúrò. Ọlọ́run mi ì mọ̀, mo kàn ní kágara gbé mọ́tò kúrò ńbẹ̀. Èmi kàn máa gọ ọ̀kadà báyìí. N bá gbà bẹ̀ lọ já ọ̀nà ọjà Ọ̀fà. Mo lọ lé àwọn Ifákòrédé, ó ti kú sí, kọ́lọ̀ fọ̀rùn kẹ́. Mo ń fẹ́ àbúrò Ifákòrédé yẹn gbà yẹn. Mo yẹ jókòó mẹ́ta ẹ̀, àkàngbáriwo ni.
Àṣé súnlẹ̀ lọ́rọ̀ nú ló lọ bówó oníran bí tó dúró sí olódóyàwó tán dẹ̀ mọ̀ wípé OPC ni. Ṣé ẹni tí ò ṣe OPC ní òkè ń dóyàwó ìyàwó? Bó ṣe ká àdàbò owó oníran nìyẹn o. Gbàgbàgbàgbàgbà, àwọn ṣáà lé. After gbà yẹn náà lọ ká mọ́ omi dá. Jeans tó wọ̀ wọ́n bẹ̀ báyìí, bọ̀ gbogbo ẹ̀ náà kò wọlé.
Kò wọlé.
Àwa náà wá strike níjọ́ kejì.
Ẹ ṣe kinní yẹn fún wọn padà.
Gbogbo Abẹ́òkúta ló gbọ́. Ọ̀rọ̀ tí ó bò ní kò ń sọ̀rọ̀ tó bò. Gàdáfì ṣe wà lágọ̀ ọ̀kadà tó kó wá sódà ẹ̀ka tó 60 torí èèyàn kan ṣoṣo, torí pé dóyàwó wọn. Ṣé o mọ̀ tó wò ní Yorùbá sínú OPC, wọn ò ní sọ pé OPC dóyàwó èèyàn.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àìmọye ẹni tó wà mọ́ṣáláṣí, tó wà ní ṣọ́ọ̀ṣì tó ń dóyàwó èèyàn, bọ̀ OPC yẹn wọ́n máa pariwo ṣáà ni. Èèyàn tó ṣe court, ó yẹ wá ń sìn, wọ́n fi court oppress tó ń dóyàwó yàwó, ariwo kì í ta ni. Bọ̀ torí pé OPC yẹn jẹ́ ẹgbẹ́ ìmùlẹ̀, ẹgbẹ́ ìbílẹ̀, ẹgbẹ́ ilẹ̀ Yorùbá, ó yàtọ̀.
Òun yàtọ̀ sáwọn cultist yẹn.
Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà, OPC tó ń dóyàwó ara wọn ní mọ́ṣáláṣí gan, wọ́n ń dóra wọn lásàlátù, ní chọ́ọ̀chì wọ́n ń dóra wọn. Jésù rí nǹkan kan ṣe sí bọ́ ló fi jẹ́ pé mo yín sọ pé tó bá gbégbé kan dání, ìwọ ni kò ṣọ́ ẹgbẹ́ yẹn dáadáa. Mo fẹ́ nìkan lókè ṣòkòrò lọ́dún kan, bàbá Bàṣírù wa pè mí, kó má pè mí mọ́. Ní mo fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣiṣẹ́ kan, ó lè gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Wọ́n á fẹ́ ṣe nǹkan sínú mọ́tò yẹn àti ilé tó ṣe nǹkan sájìgbẹ́. Ok, òun dẹ̀ sọ pé iye tí n bá gbọ́, wọn máa gbowó nǹkan kan. Àwọn alẹ́ nìyẹn ti ń bọ̀ ní ibi ṣòkòrì, ká lọ pàdé. Èmi dẹ̀ wà níbi ọ̀nà tẹ́kọ̀ yẹn, mo wá jáde ká tó débi alámàlà tó wà lókè ṣòkòrì yẹn. Mo jáde láti kọ́ńpá yẹn, mo bá àfa kan, obìnrin tí mo lọ bá ń bẹ̀. Nígbà tó mi àti obìnrin yẹn, ó lé àfa yẹn sọ pé, "Ah, níbo ló ti mọ tẹ́wọ́ sùn? Ah, àwọn apààyàn." Mi ìpààyàn rí láyé mi, ṣùgbọ́n ìpọ́nrọ́ onímọ̀dárí kan ò mọ iye èèyàn tó ń pa lójúmọ́.
Gbajúmọ̀.
Wọn á ní èmi ó ló sọ pé òun àtàwọn Bàṣírù owó oníran, téèyàn bá ṣẹ̀wọ̀n báyìí, bí kẹ́ni yẹn kú ni, bí kẹ́ni yẹn ṣe kinní kan kan. Àṣẹ orúkọ owó oníran ò dáa, orúkọ èmi náà ò dáa nìyẹn, nítorí pé àjọ rìn ni, àdẹ̀jẹ̀ OPC. Àmọ́ ẹni tí ò ṣe OPC tó burú jù bẹ́ẹ̀ lọ. Ó ti yé, téèyàn bá ń ṣe OPC inú àdúgbò tó bá wà yẹn, ìwọ tó jẹ́ OPC yẹn ló gbọ́dọ̀ máa wá peace sínú ìlú yẹn. Bí ìlú ìṣètò yìí lọ sánífà lọ sí gbogbo ẹ̀. At least a ní 32 community nílùú yìí. OPC gbogbo wọn mọ̀ mí sí. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọn máa pè mí pé Tẹ́wọ́sùn. Ọmọ kan pè mí bíbá ẹ̀, ó láwọn gbaṣẹ́ kan bí kan pé àwọn ò fẹ́ kọjá lọ láì ṣe pé àwọn sọ fún mi. Mi ì mọ nǹkan kan pẹ́ o. Tí nǹkan bá ṣẹlẹ̀, àwa la máa kọ́ ẹ̀. Ẹ má jẹ́ kó rí báyìí, ẹ má jẹ́ kó rí báyìí. Kò ń ṣe pé torí pé ojú OPC, ìwọ ló máa máa da omi ìlú yẹn rú. Tọ́n bá fẹ́ gbé wèrè wá, ìwọ OPC ló máa kọ́pù ẹ̀. Tó OPC kan wà ládùúgbò kan, ó gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wọn kó balẹ̀ nínú àdúgbò yẹn ni. Kì í ṣe pé òun ló máa máa dààmú àdúgbò.
Láàárín igun Ìbà Gani Adams àti igun bàbá wa Fáṣẹ̀hùn, kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ darapọ̀ bẹ́ẹ̀ ṣe wà lẹ́yọ kan tẹ́lẹ̀, kí ó jẹ́ pé OPC máa máa jẹ́ ẹyọ kan ní gbogbo ayé.
Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Ṣágbára èmi kà ni. Èyí téèyàn ò bá tó tó bá lóhùn tó kó máa jẹ́ nǹkan kan ni. Àwa ní Central of Command. Ní tó bá ti wá látọ̀dọ̀ ààrẹ, àìmọye fash tá a ti jọ wà tán ti ń bá wa ṣe. Bó ṣe rí àwọn tó ń jẹ nídìí ìbàjẹ́, ó kì í sìn. Nígbà tí mo jókòó, mo ń sọ fọ́mọ kan ní pé kí ló tẹ̀yìn ò ṣe meeting tẹ̀yìn ṣe ń bẹ̀ yẹn mọ́? Ó wá láwọn kan ti gba ibì kan lọ, báwọn kan ti tẹ̀lé Prince, àwọn kan tẹ̀lé Adésọpé, àwọn kan tẹ̀lé kinní kankan kan. Ṣé nìyẹn ló ti máa sọ fún wọn wípé tó ní kálukú kó dẹ̀ ń wà tó fẹ́ jẹ lọ́dọ̀ olóṣèlú, kíru kinní yẹn tó lè papọ̀, alágbára díẹ̀.
Alágbára.
Ó ti yé, Ọlọ́run ọba ló lè ṣe nǹkan yẹn.
Ló lè tó.
Táwọn tó ń jẹ wà lókè yẹn bá lọ ríra wọn, ó easy láti ṣe, but kò ń ṣe irú àwọn táwa ní grassroots. Local government coordinator ní mí náà, senatorial coordinator sì wà, state coordinator wà. Ó yẹ wá ń sìn. Tàwa lè mí níwájú àwọn yẹn. Àwọn yẹn gan, ta ni wọ́n ń wájú ààrẹ? Ààrẹ council dẹ̀ tún wà, tẹ́ pé táàrẹ náà bá fẹ́ ṣe nǹkan kan, àkọ́kọ́ tébù ẹ̀ síwájú wọn. Wọ́n bá ní ààrẹ jẹ́ àṣe, wọ́n á ṣe. Táwa ní ààrẹ jẹ́ ká kú lórí wọn, kú lórí ẹ̀ nìyẹn.
Kó lórí ẹ̀ nìyẹn.
Idea wo ló wá ní olówó gbẹ́ létí olówó olówó láìdíà?
Ṣé lóòtítọ́ ni pé ní àwọn ìgbà kan tí OPC ṣẹ̀ dé tó ń rinlẹ̀ gan-an yẹn, ṣé lóòótọ́ ni pé tí àwọn OPC tán bá mú àwọn olè gbà yẹn, wọ́n máa pa wọ́n ni?
Èmi ò sọ pé wọ́n ń pa wọn.
Torí pé iṣẹ́ ọwọ́ ẹlẹ́nà ló máa ń pẹ́ lẹ́nà. Tó lè ṣe rí àwọn ìjọba tí wọ́n bá fẹ́ kó lè sí wọn, kò ní sí wọn.
Ṣó ṣeé ṣe?
Ó ṣeé ṣe. Ọ̀rọ̀ tó sọ wẹ́rẹ́ pé tí wọ́n bá ti mólè, wọ́n máa ń pa wọ́n yẹn. Ayé ọ̀ṣọ́ba ni. Kò sọ́mọ olè náà, èyí tí ò fẹ́ kú fìlú lẹ̀ ni.
Tí ò fẹ́ kú.
Tí ò fẹ́ kú. Kò dẹ̀ sí olè náà tí wọ́n mú, bóyá tán ṣe ìdájọ́ ẹ̀ tí ò déwájú governor. Ọ̀gá wa nìyẹn, wọn wà láyé lóbi lọ́wọ́ wọn. A ní state coordinator, ẹ lọ bìlọ́ àwọn èèyàn, ẹ lọ bìlọ́ àwọn táìsì, ẹ bìlọ́ àwọn èèyàn tó bá wà wípé tẹ́wọ́sùn parọ́ kan, kò sí olè náà tó ń sọ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ tàbí nǹkan kan tí ò déwájú governor.
Ẹ mọ̀ ká máa gbọ́n gbà yẹn pé wọ́n sun olè kan sí Aké, wọ́n sun olè kan sí
Ṣé ẹ bá wọn tó sun wọn síbẹ̀ ni? Ẹ bá wọn tó sun Ẹ bẹ́ẹ̀ bá ń sun Àwọn wo ló sun?
Ẹ a máa bá olè yẹn ń bẹ̀. A máa bá ẹ a máa bá. Ẹ wọ́n náà OPC ló mú wọn gbà.
Ẹ ṣe bọ́n sọ bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ.
OPC bá ti mú wọn, fà léjọba lọ́wọ́.
Lọ́wọ́ ni.
A kì í ṣe ìdájọ́ tá a bá ti wọn á fáwọn lédè ìjọba lọ́wọ́.
Lọ́wọ́ ni.
Tí kò bá dẹ̀ tẹ́jọba lọ́rùn, wọ́n á ti ní kán stop.
Wọ́n ní kán stop, kán má ṣe nǹkan kan fún.
Kán má ṣe Mọ́. Ìjọba rí i pé ìlú ń tòrò ńgbà yẹn.
Nígbà yẹn.
Nígbà yẹn, tó bá fi fóònù ẹ̀ sílẹ̀, ó máa bà. Ẹ tó ti jalè gan tí ó jalè mọ́ ń fìlú lẹ̀. Ẹnìkan wà ládé ajíta ìtàkàngbà kan.
Ta lẹ́yìn yẹn?
Mo sì lè rántí orúkọ ẹ̀, gíga kan báyìí, ó bí ọmọ ẹ̀ ń jẹ́ Saheed Bashiru àbí kí lórúkọ ẹ̀ náà, gíga tó ń sun níta ká yẹn. Wọ́n ti pa ọmọ ẹ̀ náà, wọ́n ti padà, ọmọ ẹ̀ ti padà kú. Ọmọ náà Ọmọ náà jalè.
Tó lè lọmọ náà ni. Bàbá jalè, ọmọ jalè.
Irú òun yẹn, olè ńlá ni tẹ́lẹ̀. Ó ti wálé, wọ́n ti wá wọ́nà ẹ̀, wọ́nà ẹ̀, wọ́nà ẹ̀, wọ́nà ẹ̀. Ká ní mo rántí orúkọ ẹ̀ ni. Wọ́n náà wọ́n làwọn aláyé làwọn yẹn rú pé ìwọ bílù ìṣeré, ṣó yẹ ìwọ lágbájá tó ní gbajúmọ̀ nǹkan kan, ṣó yẹ kó òun ló máa ń lọ yọ káàtẹ́pù káàkiri.
Inú mọ́tò.
Ẹnu mọ́tò ní mọ́tò. Wọ́n pè ọ̀bọ kan náà gbà kan, wọ́n pè lọ́bọ̀. Mọ́tò tẹ́ bá wá tilẹ̀ gbẹ títí, òun ló gbé. Ṣé irú àwọn èèyàn yẹ kán máa wà láàrin èèyàn ni? Mi ìlú OPC ló pa wọn o. But OPC bá ti mú wọn, fáwọn ilé ìjọba Gbogbo ẹni tó bá fẹ́ ṣègbòrò kò níṣẹ́ lọ́wọ́.
ìjọba lọ́wọ́ ni. Kò níṣẹ́ lọ́wọ́.
Ìgboro tí ò níṣẹ́, olóòórùn ni o. Òun lè sọ pé ìgboro ọ̀tọ̀. Ṣé orí ẹni tó bá ti ń nawọ́ kì í ṣe ọmọ ìgboro, ọmọ ìta ni. Complete ọmọ ìgboro, tó bá rí tó bá yọ àní, ọmọ ìgboro lọmọ mi ìgbọ́dọ̀ kú. Amúra dáadáa, fi tó dá sún, á ṣe everything. But tó bá ti di pé ó ń nawọ́, ó ń jalè, kò sínú ọmọ ìgboro.
Ìgboro mọ́.
Bọ́ ẹni tí ò wà níṣẹ́ á jalè.
Torí pé kò níṣẹ́.
Ẹ á jalè. Tí èèyàn bá fẹ́ ṣe ọmọ ìgboro, ọmọ jayéjayé, wá ṣẹ́ṣe. Ó tiẹ̀ wá fọ́nì tó bá wò ó ń sìn, àwọn èèyàn wà fẹ́ kọ́ṣẹ́ mọ́. Àtẹni tí ò lè dákọ orúkọ bàbá ẹ̀, á lóun fẹ́ ṣe yahoo. Ó ti yé wa ń sìn. Bọ́ ó dáa kéèyàn ṣègboro. Ìdí bàbá tó bá ṣègboro, tí ọmọ ẹ̀ bá gbé ẹsẹ̀ kan, ó ti mọ̀ tó mọ ẹsẹ̀ tó gbé. Téèyàn ò bá jáde rárá ló máa ń jẹ́ káwọn ọmọ tètè ya nǹkan tí ó wù wọ́n. Torí pé àwọn náà ò ṣègboro ni o. Ẹni tó bá ṣègboro, tó bá kàn gbójú nínú nǹkan ni o. Ẹ lè mọ ọmọ gbòòrò ṣeré tó bá fẹ́ gbójú lókù. Kò dáa kéèyàn má ṣègboro rárá. Bọ́ tó bá fẹ́ ṣègboro, ẹ̀wọ̀n nílé ọ̀bọ. Má ṣègboro tó máa gbéyàn dẹ̀ wọ́n. Má torí pé o jẹ́ ọmọ ìgboro, ẹgbẹ́ bàbá ẹ̀ kó gbégbá tí fún un. Ó ti yé wa ń sìn. Má torí pé o jẹ́ gbòòrò. Mo ti ẹ̀ wà ọmọ ìgboro kan téèyàn kan máa máa ṣe patí tó máa máa bàbẹ̀ jẹ́. Ọmọ ìgboro náà nìyẹn àbí? Ẹni tó bá nǹkan rí nǹkan rí, tó ń ba nǹkan ní nǹkan jẹ́, ṣé ọmọ ìgboro ni? Ọmọ ìgboro kọ́. Ìyẹn ti di nǹkan míì.
Ti di nǹkan.
Ẹni tó bá fẹ́ ṣe gbòòrò, kó ṣe complete ìgboro, kó má bàa tọmọlàkejì jẹ́, kó má bà nǹkan ní nǹkan jẹ́, Kó má jalè.
gbòòrò, kó dẹ̀ má jalè. Ẹ fún àwọn Oòduà náà ní ìmọ̀ràn, àbí ẹni tí ó wù lọ́kàn wípé kóun di Oòduà bẹ́ẹ̀ ṣe di Oòduà yìí, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé?
Ṣe láti di Oòduà?
Ẹ láti Oòduà.
A lè sọ gbèsè yẹn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tó fẹ́ ṣe máa wà ní.
Àwa.
Tó bá wá, àwa fi bí a ṣe ń rìn, àá fi hàn án. Ó ti yé wa ń sìn. Torí àwọn kan ò ní rí nǹkan tán, ọ̀tọ̀ ní tán máa ṣe. Níbi ọdún 5 kan sẹ́yìn, wọ́n kàn gbọ́ pé àwọn kan wọ́n ń sọra wọn di Oòduà lẹ́yìn iléeṣẹ́ àwọn inú igbó yẹn. Wọ́n náà máa mú bíléèdì, wọ́n máa gba ṣìnáàpù, wọ́n á gbọ́tí. Bí n ṣe kópa tiẹ̀ pankẹ́rẹ́, bí n ṣe lọ bẹ̀ nìyẹn. Òun ló gbé ọmọ yẹn kúrò ní ìlú yìí. Mo nà tí gbogbo ara ẹ̀ bàjẹ́ ni. Ó ti yé. A lè sọ díẹ̀ nú ẹ̀ ń sìn kán lọ máa lò ó.
Tí ó dẹ̀ pé.
Tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe, kó tọ̀ wá wá. Àwa náà láwọn ọ̀gá á sọ fún bí a ṣe ń ṣe.
Ṣe ẹ ṣeun gan. Ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn wa nígboro lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Dr. Saheed Àyìnlá Ọláníyàn Adékúnlé, aka Àtẹwòsùn, The latest akọgun oníṣègùn ọ̀fẹ́ gbàlà.
Àtẹ̀wòsùn. Ẹ ṣeun gan sa. Orí ètò Ọmọ Ìgboro ni àwa tá a ti ń bá yín sọ̀rọ̀. Ètò ní Ọmọ Ìgboro, Ọmọ Ìgboro ní ètò. Ìwọ tó o bá mọ̀ pé ìwọ náà ìgboro ni ẹ́, wọ́n dá ẹ mọ̀, ìwọ náà dá èèyàn mọ̀, ó fẹ́ bá wa sọ̀rọ̀, comment sábẹ́ àwọn fọ́nrán wa lórí ẹ̀rọ ayélujára. Ẹ ṣeun púpọ̀.